Káàdì káàdì káàdì, wọ́n ní pé kí n káàdì, mo ní pé mi ò káàdì. Ǹjẹ́ káàdì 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 mi ò tó àkámọ́ mi lọ́wọ́ báyìí? Ẹ wá náà, ṣé ọ̀rọ̀ ìlú wa yìí kò tí tójú sú wa ni, àbí kí lẹ rí sọ sí yẹn o?
Àwẹ̀ ó ní ọmọdé ọ̀kan yìí bò ó bẹ́ẹ̀ yìí, ọmọdé náà ó sẹ́gun àná, mo fẹ́ mú ọmọdé náà ṣáyà.
Ọ̀rẹ́ mi, máa yú bẹ̀ gégédé. Ọmọ bá ọmọdé náà rẹ̀, ọ ti mú wọn kọ wéyà fẹ́ ẹ torí aráàlú wọn, òun yà fẹ́ ẹ torí bẹ́ẹ̀ máa yú bẹ̀ gégédé.
Ẹ káwọ́ ẹ rẹ́ ọmọ yóò sín gbalẹ̀ bẹ́ẹ̀ yẹn kédu máa fẹ́ ẹ kí òun náà ẹ.
Dábọ̀ bá mi wé wọn, ẹ mọ̀ yí ọ̀kẹ́ yìí mo múra jọ yìí bá mi wé wọn.
Ó dàpọ̀ orí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ò pé. Mò ń sọ̀rọ̀ ìlú, ẹ̀ ń sọ̀rọ̀ obìnrin. Sórí yín ò pé níṣẹ́ ẹ̀ ronú ni? Ẹ obìnrin náà tẹ̀ ń sọ náà nìyẹn, ṣèbí òun nìyẹn.
Ìmà wé wọn, ọmọdé náà sẹ́gun à ó rè mí nà, mo fẹ́ mú ṣáyà ẹ̀rẹ́ bá mi bọ̀ wọ́fọ̀.
Mi dán máa yú bẹ́ẹ̀, èsì bóyá yú.
Ibo yà yú èrè ẹ káwọ́ ẹ̀dùn gbà ẹ̀ síbẹ̀.
Ẹ wo àwọn wèrè mẹ́ta, ẹ lè sọ̀rọ̀ nígbà tẹ́ rí.
Ọmọṣaléwá, ọ̀rẹ́ Ajíbíkẹ́, ìwọ ọmọ sáà ń kí bọ̀ látọ̀ kan. Ó yẹ kó o mọ̀ wípé ọ̀rọ̀ tí mò ń bá ọ sọ látijọ́ yìí ó sì wà lọ́kàn mi náà. Mo fẹ́ kémi rẹ kájọ mọ́ nu ìmú ara wa nù, ká mọ̀ ṣe jàgínní yòdò, ká mọ̀ tí wọ́n mọ̀ ká kí mọ́ mi ká mọ̀ jọ. Àgbà tó ṣe pé iná rẹ̀ rìn lura yín.
Kí ni sí ọ? Ọ sunkún ni àbọ̀ rẹ rìn?
Ọmọ sún mi o.
Sọ́ọ̀rì. Kí ni sọ̀rọ̀ wọ ọmọkùnrin yìí?
Ẹ ní sọ̀rọ̀ ọ̀pọ̀.
Àní kájọ mọ́ ṣe wọlé wọ̀de ká mọ̀ ṣe.
Èmi àdákùn sí mo fẹ̀gbẹ́ rẹ̀ ra ni ọ̀rẹ́ mi. Èmi rẹ.
Ọmọ sàwáwù rẹ̀ ni.
Èmi rẹ.
Ọ̀rẹ́ mi.
Sórí níjọ́kíjọ́ tí n bá tún lọ́nu àbàwà ẹ̀. Tó bá ilé tún fọwọ́ kàn mí.
Olúwa mi. Sórí àdìdáàdì.
Jẹ́ ń sọ kọ́kọ́ fún ọ. Níjọ́kíjọ́ tí bá tún kọjá nú àbàwà ẹ̀. Tó o bá ilé dá dúró, àbọ̀ tún kó ọkọ̀ mi. Ọjọ́ náà.
Ọ̀rẹ́ mi nílẹ̀. Jẹ́ ń bọ̀ ọ̀nù lọ́rọ̀. Èmi ní sẹ́yìn gan-an tẹ́ ní làákàyè. Èmi ní ya ọ lẹ́nu. Èmi ní ṣe hà lẹ́nu rẹ. Kẹ́nu rẹ yára gbadidi ọ̀rẹ́ mi. Kọ́lọ́tọ̀ lẹ́nu rẹ. Ká yọ ká yẹ bàbá rẹ.
Ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi dákun mọ́ bọ̀nà. Ṣé gbọ́ ọ létí ni? Ká yọ eléri ìbú. Adàgbàjẹ́ rà òfù.
Sórí sinmi ọ̀rẹ́ mi.
Sórí rahun rahun.
Sọmọ pé mo ti sọ fún ọ lẹ́ẹ̀kan jẹ́ tún wá tún sọ. Irun oṣù tẹnubẹ̀ jàbí kí ní sí ọ lẹ́nu.
Ó sú mi o.
Sọ wá rí tí mo fẹ́ sọ yìí. Kọ́ ọ wá tẹ́tì rẹ gbẹ̀lẹ̀jẹ́. Kọ́ ọ wá fi ránṣẹ́ sáwọn bá mi rẹ ńlé. Sórí mo tún sọ fún ọ nísìn nísìn. Ǹjẹ́ o bá tún pàdé mi nínú àbà yìí, bàbá wa ìṣe kéré tó yìí. Tó o bá tún pàdé mi nínú àbà yìí, tó o bá ilé tún dá dúró, àbọ̀ bá ń sọ̀rọ̀ ọ̀fẹ́ kan. Àbọ̀ bá ń sọ̀rọ̀ ọ̀fẹ́ kan.
Ṣé mo tún sọ nǹkan kan ni? Ṣé mo sọ̀rọ̀ ni?
Ọ̀rẹ́ mi fi ilẹ̀. Eléri ibú tí ń ròṣì kọ́bọ̀ méjì èpin nẹ̀nẹ̀. Fi ilẹ̀ ẹ̀ ẹ̀ rí bó ṣe rí. Ó rí ráhùn ráhùn bí àtàtì ẹ̀bà.
Àbàbá lọ̀rọ̀ lọ.
Ẹ ọmọ sàlẹ̀ wa. Dákun wá ní. Ṣe wá ná. Wá ní.
Kí ló tún tọ́ fẹ́ bá ń sọ?
Súnmọ́ yín ká sọ̀rọ̀.
Ẹ jẹ́ àgbọ̀ o. Kókó ní ìwé ìròyìn.
Ọkùnrin bá nífẹ̀ẹ́ obìnrin kan ni wọ́n mọ̀ sọ wípé ọkàn lábùkù ọ̀sẹ̀ bá kan síbẹ̀. Èmi náà mú mọ́ra ọ̀lẹ́ rẹ́rìn síbẹ̀, ó sì wùn mí kémi rẹ̀ kájọ wá báyìí. Àní kémi ọmọ lu bẹ̀m̀bẹ̀ kí wọ́n mọ̀ san omele sí ẹ tájọ tún.
Kí n mọ̀ gbé sí ọ.
Wọ́n ní ọmọ ọdún omele.
Gbogbo ohun tí mo sọ.
Ṣé mo mọ sábà ọjà mo ní ó sì wù mí pé kájọ fẹ́ra náà.
Orí rẹ pé ọ̀rẹ́ mi orí ìbú. Àbídànídání.
Ọmọ Ṣaléwá o. Ọmọ Ṣaléwá o.
Èmi ló tún dé.
Orí dandan àná mi ń tẹkù ẹkùn ò ní pẹran tiẹ̀ kó má wọ tó bá jẹ́ bẹ́ẹ̀ òdìmọ̀dìmọ̀ òdìmọ̀dìmọ̀ bóyá lọ́rìn dìmọ̀ mọ́.
Ọ̀lẹ́ mímọ́ kẹ́. Ọ̀lẹ́ mímọ́ kẹ́. Ọmọ Ṣaléwá. Ọmọ Ṣaléwá. Ọmọ Ṣaléwá. Akọ̀mú. Akọ̀mú. Orí ẹ̀ o. Wọ́n gbogbo aládùúgbò ní gbọ̀ngàn ọ̀sẹ̀. Àti rẹ̀ ti tú mọ́ ní Akọ̀mú wa.
Bàbá mi sọ ni. Ọmọ mi, ọmọ mi, ọmọ mi dàgbà. Oníbodè mi ló mú pọ̀ láì nọ́mbà ọmọ yóò wá.
Bámi, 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 bámi. Akọ̀mú ti pa Ṣaléwá. Ó ti pa ọmọ Ṣaléwá.
Fara rẹ balẹ̀, fara rẹ balẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Àmẹ́lá tó kò ní. Èmi àti Ṣaléwá. Bàbá pàdé bàbá kàn mí. Dápẹ́ sí o. Òun fẹ́ kó wà tọmọ Ṣaléwá mọ́ ṣe wọlé wọ̀de. Àbámu bú bàbá mi. Bàbá mọ́ Ṣaléwá bàbá mi. Ó ti pa ọmọ Ṣaléwá. Ṣaléwá ti kú bàbá. Ọkọ mo ti pa Ṣaléwá. Ọkọ mo ti pa Ṣaléwá o.
Ọ̀dẹ́rìndé.
Àkànmú.
Ọ̀dẹ́rìndé.
Àkànmú.
Ọdẹ tí ń dẹgbó erin tí ń dẹ tẹfọ̀n. Ọmọ ojúmọ́ kan ọdẹ kan ojúmọ́ kan ẹran kan ojúmọ́ kan oògùn kan. Oògùn ọmọ dọ́wọ́ fún ọ.
Àṣẹ, àṣẹ.
Ọmọ tọwọ́ bí yìí báwo ló ti jẹ́ sí ọ?
Àjíbíkẹ́.
Àjíbíkẹ́.
Ọmọ bíbí inú mi ni.
Àgbá bíjábíjábíjá o, àgbá bìyà kàná o. Ọmọ rẹ ni.
Ọmọ mi ni.
Ó rí pé ńgbà tí mo kọ́ wọlé tí mo rí pé Ọ̀dẹ́rìndé ló dúró yìí, mo kí ọ bó ti yẹ kí n kí ọ. Kíní kan tí wọ́n sọ fún ọ lónìí rè. Á wà lọ́rẹ̀ kìlọ̀ fún Ajíbíkẹ́ níbi tó bá ti ń gbọ́. Ipe ń tójú rẹ̀ rí lónìí kò gbọ́dọ̀ bẹ́ẹ̀ dà láyè kan sọ. Ìwọ náà mọ̀ wípé ohun tí odó bá ti dé kò tún rọrùn mọ́ o. Tó bá báyàn sọ Ọ̀dẹ́rìndé, tó bá báyàn sọ bí mo ti wíhun, wọn ó kì ọ pé o kú ìfẹ́ra kú rẹ̀.
Àkànmú. Àkànmú. Ajíbíkẹ́. Ajíbíkẹ́.
Bàbá mi.
Ajíbíkẹ́.
Ọba dẹ́dà, ọba ṣẹ̀dá, kí ló wá dé tó bá fojú mi rí rẹ́dẹ̀rẹ́dẹ́ báyìí? Mi ò lọ́kọ. Ọ̀rọ̀ kejì mi tí mo tún wọ̀ lójú, ó tún gbà lọ́wọ́ mi. Ọlọ́run pupa mi kí kúkú máa lọ.
Ìyá ọmọ Ṣaléwá, ìyá ọmọ Ṣaléwá.
Kúkú pa mí kí kúkú máa lọ.
Rí ẹ ń bá lélẹ̀ yóò dùn ó, kó náà mú tiẹ̀ kó padànù, ó ṣe sùúrù náà torí nǹkan tó bá ti dé bẹ́ẹ̀ dà láyé yìí, ìdọ́gba kádàrá ni.
Ìyá Ṣaléwá, ó wàá ṣe sùúrù ni o, kó wá wo orí ìṣòro tó wà yìí gangan, òun gangan ló wà fún ọ ní sùúrù. Ẹ ká dúpẹ́ fẹlẹ́dùà, ẹni tí ó bá ti rí àdánwò ká má rí àdọ̀tán ni.
Àdọ́tọ̀ lélẹ̀.
Èyí náà ṣàdọ̀tán. Tí tọ́lọ́run bá gbàdọ̀tán kàn, ó tóun ti lọ tẹ̀fẹ̀ tẹ̀fẹ̀ nu. Wá wò, akúkú mọbi tí ọ̀sẹ̀ òun ti wá, ṣèbá kàn mú ni Akànmú kò lè dá fákànmú. Àṣẹ. Bá láàárọ̀ bá ló dá fákànmú, ọlọ́sàn ò ní jẹ́. Àṣẹ.
Bàbá, kí ẹ mọ̀ wulẹ̀ ṣe pé ìta bá wá àhín ni ẹjẹ́ akọjú mọ́.
Yóò wù bí ó bá bá wù sí. Kò lè dá fákànmú o, yóò pọ̀ òun lè kú, òun lè jì, òun lè pa, òun lè dá gbogbo nǹkan, òun wá sọ̀rọ̀ rẹ̀ ní kọjọ́gbọ́n láàrin ìlú, àní ikú ló kù.
Èmi lè tèpè nú ẹ. Ó abáwá àhín ni ẹjẹ́ amúgbọ̀.
Ìyá wa, eléyìí jọ̀rọ̀ ìpè náà, wákàtí tó bá ti kọjá kó tún padà wá mọ́. Kí èèyàn wà nílùú yìí kó máa pa kúkúrú, kó máa pa gígùn, kó tún rí èèyàn tó wà nínú ìṣòro báyìí kó tún wá pa á lọ́mọ, kó má ṣe pé ẹ sórí Ojú méjì ò ṣe wọnú ìgò, ìgò méjì ojú kan ìgò kan ni. So níbi tí a dé yìí, ń jẹ́wọ́ ara mi fún ọ.
Bó o ṣe jẹ́.
Ó ṣe tó kọjá mọ́gàjì ni.
Ìyá mi, ìyá mi, èmi ní mú yín tẹ̀ ń sunkún.
Agbára ń bẹ. Tí n bá má kọ̀ mọ́ báyìí nígbà tí ń pèsè ní pàápẹ́ lémi.
Ìyá mi. Ó dà ń gbà ń. Mẹbí àwọn náà lóògùn. Ó dà mo ti wọ́n lẹ́sẹ̀ má kàn mú un. Bẹ́ẹ̀ bá ti ṣe tán, ìmú yín rè bí ẹ ti mú síkún báyìí. Lẹ́ẹ̀mú.
Mọ́mí, ẹ fọkàn balẹ̀, kí ní tún mú yín tẹ̀ ń sunkún? Wọ́n ti ní wọn ó gbẹ̀san.
Ṣé bí bàbá rẹ ṣe ń ṣe mọ́gàjì? Bò bá sì bá kọ̀ mọ́.
Ìmú yín débẹ̀. Tó ti yá ká mọ́ ọ lọ.
Ìyá wa, ọlọ́rọ̀ lẹ́kọ̀ọ́.
Ṣé bọ́jọ́ bá rọ̀ dàbí ìsinsìnyí náà dàjọ́?
Bàbá, bàbá sọ́yà ni. Bàbá.
Dákun, Ọlọ́run bọ̀ ọwọ́ ọmọ rẹ. Dákun, sórí dábàá ní ká fi òjò àwọn lè gbọ́ ká.
Lẹ́yìn náà lọ ni.
Iṣẹ́ rí ṣùgbọ́n kankan dá lójú ẹ̀. Ká tó lè jẹ lónìí, àkànmọ́ òkú.
Àní o mọ̀ ṣe pé, mọ̀ ṣe pé.
Bí ò bá kó ọwọ́ ara mi níbi pa.
Kó kàtìkàtì ẹ̀ tẹ̀lé ẹgbẹ́ wa lọ oje.
Eléyìí náà mọ̀ tún ti
ìyá ọmọ Ṣaléwá, ọ̀ ṣe sùúrù ni o. Bí nǹkan bá
Ẹ má ṣe sùúrù, ìyá mi.
Ìyá àgbà, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o. Ìyá, ọ̀rọ̀ ìlú yìí ó ti tojú sú wa o. Pàápàá jùlọ èmi o, ó ti tojú sú èmi. Àbí kí lẹni bí mo sọ o?
Ìyá wa, ẹ wo gédégún yìí ṣẹlẹ̀ nù lọ́wọ́ ẹ̀ ẹ̀rùn tó kà ṣe sí i kò dùn rí bẹ́ẹ̀.
Iye wa gédé òun yóò lùkùn mi wé yìí, òun mo mára tààtà mo mú gbà á, mo dì mọ́kàn gbé e. Torí fọ kẹ́ ẹ má gbọ́ àwọn ṣe sí òun yé wọn alẹ̀ yìí, gédé rògbòdìyàn yé wọn alẹ̀ yìí. Máa kó èrò mi, máa kó òlù ń rẹ o, máa kó bẹ́.
Ìyá wa, ṣèbẹ́yìn àgbà lẹ pé bọ́mọdé bá ń gégi nígbó, ẹ̀yin àgbà lẹ mọ tí gíná ò wò sí.
Ó rí mi pa.
Àṣẹ ìyá wa. Ìyá wa, sẹ́rí òótọ́ ni àwọn akẹgbẹ́ mi sọ. Bí ìlú yìí ti ń lọ yìí kò ìfọ̀nà kan yé wa. A sì ní pé ẹnìkan ní olóòótọ́ tí ń bẹ ní ìlú wa yìí, ẹ sì lè yan re tí ń bẹ láàrin àbá wa. Láfínà wá bá ìyá wa pé kí ẹ bá wá ṣe sí.
Ẹ̀yin ọmọ mi, ẹ káre láyé, ẹ dàgbà, Ẹ dògbó, Ẹ ní kánjú kú o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Wọn ní báyé bá tójú àgbà bàjẹ́, wọ́n pa ìmọ̀ wá wù wọn ni. Àgbà wàá búra béwé ò sí ọ rí. Ṣé ẹ rí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nù ìlú yìí? Ó ti di iṣẹ́ sùúrù. Ṣé ẹ sì rí sùúrù tẹ́ ń wò ó? Kì í pọ̀ jù o, àfi bí ọ̀bá ní tó. Kò sì sí tí sùúrù ṣe tí o. Ẹ dákun, mo fẹlẹ́dùà bẹ̀ yín, ẹ ṣe sùúrù o. Òkun òní ó rúru káwa rúru, pàápàá jùlọ ìwọ. Àlejò ní kẹta lù. Ńgbà tó o níbìlú bá rí báyìí, ọ kẹrù ó fìlú lẹ̀. Ọ̀dà, ṣé bá ọba gbéra pa tó kú ònú ìlú wa ní ìsìn, torí pé ìlú ń dàrú, ibi ọ̀ ń lọ lọ́hùn-ún, èmi lọ́mọ tí ó ṣẹlẹ̀ ń bẹ̀. Ṣé bíbẹ̀ náà bá ń tún dàrú, sọ́ọ̀tún kẹ́rù ó kú òní. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ pátápátá yìí, ojúṣe gbogbo wa ni. Àtọ́nlé o, àtàlejò, àtọmọdé, àtàgbà, kájọ mójútó, ká wọ́nà bílùú ó ti tùbà tí ó tùṣẹ́. Ẹ mọ̀ pé ẹ̀yin lọ́la wa ni, ọmọdé òní àgbà ọ̀la ni. Àwa náà ti wà bí irú yín rí, ẹ̀yin náà sì ń bọ̀ wá sí bí irú tíá. Ẹ mọ́ já o, ẹ mọ́ fi wàdùwàdù gédà lórí kọ́ o. Ẹ mọ́ bẹ́ẹ̀ nìkan kan fa wàhálà. Ṣé ẹ rí gbogbo orúkèrúdò yìí? Ńgbà tá a bá fi róṣùpá kan, òṣùpá kan ní o, àárọ̀ náà bá yọ. Bẹ́ẹ̀ ni.
Ìyá wa, ẹ fi ń dá a lójú pé tá ẹ bá rí òṣùpá kan, gbogbo nǹkan tí ń wà lẹ̀ yóò yanjú.
Mo wí bẹ́ẹ̀.
Ìyá tó bá ṣe bẹ́ẹ̀, Àfàmọ́ àbáfàmọ́.
Àfàmọ́.
Ẹ káre.
Ó yàn mí náà.
Yóò sì dáa fún yín. Ẹ ní dààmú o.
Látòrọ̀ tí bá mi ti lọ sí wọn yìí tí ìdarí dé. Bóyá ká wá gàrí díẹ̀ ká sọ sínú ìyá mi torí ebi ń pè mí o.
Àjíbíkẹ́, dákun, kí ni ń ṣe ọ́ ná? Sọ́n kéwe ní wí ni àbí kí ni? Àtàárọ̀ tó ti relé ọ̀rẹ́ rẹ̀, ebi ọ̀pọ̀ Ọlọ́run. Ọ̀hádélé ní ìsìn ọ̀sùnkún, bàbá rẹ̀ fẹ́ẹ̀ dé o, ọkùnrin mo ti ro kàlẹ́.
Ìyá mi, ń jẹ́ nǹkan kan lọ́dọ̀ ọ̀rẹ́ mi.
Ọ̀jẹ̀ nǹkan lọ́dọ̀ ọ̀rẹ́ rẹ̀ lọ rè ìjókòó kalẹ̀ ńbẹ̀. Sọ̀rọ̀ nípa ọmọ ẹnu ni ọ́. Ṣé káyọ̀ àdúgbò àwọn ọmọ rí ọ báyìí?
Bàbá mi, ẹ káàbọ̀.
Bó ni ọkọ mi Àkànmú?
Wo aya mi, bí ìgbà táwọn ẹranko ṣèpàdé ni, ń gbóhùn ẹyẹ pẹ́rẹ́ báyìí.
Bá mi, bẹ́ẹ̀ bá gbóhùn ẹyẹ, ẹ sì gbóhùn ẹran. Ẹran tó wá gbé bọ̀ wá dá.
À ń wíro ń wíro, àní ìrìn ẹran kankan pa.
Jíbíkẹ́, kí ni ń ṣe ọ́? Kí ni ń ṣe ọ́ tó ń kéwe? Sọ dákun, sọ ọ̀sẹ̀ ń jẹ nínú lọ́dẹ̀ yìí ni.
Ìyá mi, aràn ti fẹ́ gbá nú mú.
Ó ti tó o. Sórí ọmọdé ayọ̀dẹ èké bí o. Só ti yọ. Kàkà tí ó bẹ rí bẹ́ẹ̀, àwùrẹ́ kẹsàn-án àdúgbò ni. Ó sì mọ̀ pé èsè bẹ́ẹ̀ baálé mi. Ògùn ó ṣe ìyanu lọ́la láṣẹ Ọlọ́run. Ẹni tó wá ṣẹlẹ̀ ní ìsìn ni pé Ajíbíkẹ́ ọkọ mi, ó ṣe sùúrù ni. Ọ̀sán mi kó bàbá rẹ̀ ṣe bá ń tẹ́lẹ̀ ṣe sùúrù. Ọ wà ṣe ní kinní nìsín, ọ lọ sí àwọn ẹgbẹ̀gbẹ́ ilé. Ọ̀rẹ́ ìsàgbìn tó ti yọ ọkùnrin mọ̀ pé mo ti yí káàlé ọba tí wàá rè ìsàgbìn nísìn. Ìgbà mélòó ni ń èdè àmáta tí ń èyí pọ̀ làábà jẹun.
Ìyá mi, kémi eré ṣàgbìn. Èmi ò ṣàgbìn kankan o. Ìgbín kan ìsàwùrù ni.
Yàrá ìgbìnsà.
Àrè ṣàgbìn o.
Eré ṣàgbìn o.
Ọmọ pé mi ò lè pàyà rẹ kó bu ẹkún. Ọkọ mi náà sì rè mo jẹ́rìí. Ìwọ náà lọ méke rè ṣàgbìn Ajíbíkẹ́ o.
Lọ ṣàgbìn o.
Rè ṣàgbìn o.
Tàbí òun fi tàlápà o.
Lọ ṣàgbìn gbìn kọ́.
Ṣé sí?
Bá mi, ó ti ṣe díẹ̀ tí mo ti wà yá yìí. Bá mi àti ìyá mi á ti máa retí mi nílé.
Tí o lè ṣe wáyé lọ. Ṣé n fẹ́ kí iye ọmọ ìdí kó gúnyán ẹ̀dá rẹ lẹ́bẹ̀lẹ́bẹ̀ kẹ́ jẹun lọ́kẹ̀ láti gbọ́.
Ẹ wò, bá mi, tí ó bá ti di ní òwúrọ̀ ọ̀la, bí bá ti ń bọ̀, gbogbo nǹkan tí ẹ bá gbé fún mi ni màá fi tìfẹ́tìfẹ́ tí màá fi jẹ.
Ẹ bòrò ilé rẹ̀ láti mọ̀ Ọlọ́run máa jí ká jí ráyọ̀ àtàláfíà wò ó jọ tó rọ lọ ládùúgbò rẹ náà ń yẹn. Èsì ẹmu èsì wọn bó kété yíyan ẹran ewújú.
Bá mi, tí bá ti bọ̀ ní òwúrọ̀ ọ̀la, tí ẹ ti sọ fún mi, màá wí pé dájúdájú pé mo mú wá fún mi.
Bá mi wò kété lẹ́dọ̀ọ́rán ìdá.
Ọlọ́run má jẹ́ kátẹ̀yìnjẹ́ ó pa yín.
Kátẹ̀yìnjẹ́ lè pa mí, kátẹ̀yìnjẹ́ bá pa mí, o ti pọ̀ iye rẹ̀ tó pọ̀ wọ̀ ní ìjájọ́ máa jẹ.
Bẹ́ẹ̀ ti rí. Jẹ́ mọ̀ lọ.
Mo ní ìgbà o, kó bá mi kí wọ́n lù ẹ́ dáadáa. Èsì ni ṣé ìfẹ́ rẹ̀ ṣé òun wà náà kọ́ mi gidi gan kí mo nífẹ̀ẹ́ rẹ̀ gan ọmọ dáadáa dẹ̀ ni ojú èmi ó yàyà. Àwò lọ, o ṣe fílẹ̀ fẹ́ kó wá kúrò léèmí ni.
Ẹ̀yin ọmọ mi, ọmọ ṣe o, ẹni wẹjú lẹ̀rù ń bà, ẹ mọ̀ ní kúkú ya. Ẹ wò ó, ẹ má jà. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ láàrin ìlú yìí kì í ṣèjà obìnrin. Ìjà ọkùnrin ni. Mébí kálukú yín, mo nígbàgbọ́ pé ìkọ̀ọ̀kan nínú yín ti lọ́kọ. Èyí tí ò lọ́kọ nínú yín ò láfẹ́sọ́nà. Èyí tí ò sì láfẹ́sọ́nà ò ní bàbá. Ẹ fìjà yìí lọ́wọ́ àwọn ọkùnrin. Kì í ṣẹrù ọmọdé o.
Ẹ ṣeun ìyá wa, a mọ̀ rí yín bá. Lóòótọ́ làwa náà mọ̀ pé ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ àtàrí àjànàkú ni, kì í sì ṣe ẹrù ọmọdé tiwa. Ṣùgbọ́n nígbà tí àwọn àgbààgbà tí wọ́n ń bẹ nílùú tó ń ti kọ̀ láti gbé ẹrù wọn níbi tó ti wúwo, àwa ọmọ kéékèèké tá a wà ní àyìn ìyá wa, a lè mú ọ̀wò káká ọbọ̀ nù.
Ìyá wa, táwọn àgbààgbà bá tiẹ̀ sùn, àwa ò sì fẹ́ sùn, ìdí nìyẹn táyé fẹ́ sùn.
Ìyá wa, ṣe rí gbogbo wa bá ṣe wà yìí, a fẹ́ lọ jà ni. Torí ẹ jẹ́yàn pàtàkì nínú ìlú yìí la ṣe ní ká wá fi ọ̀rọ̀ lọ̀ yín. Bẹ́ẹ̀ ni, torí a mọ̀ pé ẹ lè ṣì wá lọ́nà rárá.
N ò ní ṣì yín lọ́nà, torí mo mọ̀ pé torí kí n má bàa ṣì yín lọ́nà lẹ ṣe wá. Ẹ̀yin ọmọ mi, ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ mọ́kù ni tí ọ̀ma wo ti ń bọ́ ọkọ́ pa. Mọ́kù tí ọmọ wẹ̀. Ó rè bọ́ kán ludò. Ẹ wí fún mi ń gbọ̀n mọ́kù ò ní kú.
Ẹ ní kúkú ya, ẹ ní bọ́n kúkú ọ̀wọ̀wọ́. Ìbẹ̀rẹ̀ ogun làárí, kò sẹ́ni ọmọ tí ó gbẹ̀yìn ẹ̀. Ọ̀dà náà, nígbà tẹ́ ẹ bá gbéra pa tẹ́ ẹ lọ rèé jà, ẹni ẹ fẹ́ dojú ìjà kọ gan ṣe ẹ mọ̀ ni. Ayayaya, ẹ wo, ẹ mú ẹ kí ẹranko bí ò rẹ̀ kọ. Ǹjẹ́ ẹ mọ̀ pákànmú ní dánú ìlú ìrú?
Ẹ ìyá wa, Akànmú.
Játijàti tí máa ń pààyàn nílùú.
Sẹ́ni tẹ́ ẹ fẹ́ wá lọ rèé bá jànú. Ẹ lóògùn arìnyà, ẹ fẹ́ já yán. Ẹ mọ̀ dán wò.
Ẹ ṣeun ìyá wa. Ó ti yé wa.
Ẹ ṣeun, àmọ́ rí yín bá. Ẹ ṣeun o.
Adétàn ìyá wa.
Ẹ wá ń bọ́lẹ̀ ń lọ. Ẹ má jà o.
Ọ̀rẹ́ mi, mẹbí bára alẹ́ ẹni bá ń jẹ kòkòrò búburú, bá a bá wí hàn, ewu ńlá ń bẹ ń bẹ. Ọkọ rẹ̀ Àkànmú, ọ̀rọ̀ rẹ̀ ni mo fẹ́ sọ.
Èmi ló ṣe.
Èmi ló ṣe. Àwọn àgbà ìlú bá sọ, ó lóun ò ní gbọ́. Sọ fẹ́ gbọ́, kódà àwọn ọ̀dọ́ ìlú tí ń bínú lọ́wọ́lọ́wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, wọ́n sì ti yarí páwọn ń lọ bá a sọ.
Ọ̀rẹ́ mi, lórí ọ̀rọ̀ Àkànmú mi yìí náà, òun náà ni gbogbo yín lẹ sọ di kíní tẹ̀ ń jẹ báyìí. Ṣé ìwọ ò mọ̀ wípé erin ńlá báyìí òun ni Àkànmú mi? Bẹ́ẹ̀ sì ni àpáta ńlá ni pẹ̀lú. Àwọn àgbà sì bọ̀ wọ́n ní bí eyín ńlá tó bá wá fi orí sọ àpáta, kí náà ni yóò ṣe?
Agbọ́pọ̀ mọ́ ń pòórá ni.
Wọ́n ṣe sọ fún wọn nu. Lọ́dọ̀ tèmi yóò fọ́nà.
Yóò fọ́ ni.
Sọ ti gbọ́.
Mo kúkú ń wí fún ọ. Dájúdájú ọ̀fọwọ́sí ń tọkọ rẹ ń ṣe nù o.
Èmi àní ń ṣe kí ló ti ṣe?
Yóò jọ tó oyin tì. Ọkùnrin ni mo sọ tèmi fún ọ. Ẹnu ẹlẹ́jọ́ wa ń. Ọlọ́rẹ̀ rẹ sọ fún ọ. Ọgbọ́n. Ẹ wá ní àyìn. Ẹ̀yin omidan, ẹ wá ní àyìn. Ẹ dákun o. Ibo ló dà?
Sójú ìṣọ̀nà fún yín ni. Ẹ rí gbogbo wa bá ti ń bọ̀ ní àyìn. Ipò ojú wa gbogbo ojú gbogbo wa ló kọ́rẹ́ lọ́wọ́. Ẹ wá ń bi wá ní pé níbo là ń lọ. Ṣé ẹ̀yin ò rí pé àròkọ ogun lẹ̀ ń wò lọ́wọ́ gbogbo wa yìí ni? Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ gbogbo àwọn olóyè ìlú, pàápàá ọ̀dọ̀ gbogbo àwọn àgbààgbà ìlú, òun la ti ń bọ̀ ta sí ìyà ní kọ̀ọ̀kan ní kọ̀ọ̀kan. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ọ̀dọ̀ ìyá àgbàlagbà dé yáyìn. Ìyá àgbà ló sì ta wá lólobó pé Àkànmú o, ìní ń bàlù jẹ́. Ọ̀tá, èmi àtàwọn ẹlẹgbẹ́ mi a sì ti ṣetán láti lọ rèé kógun bá Àkànmú nílé rẹ̀.
Kógun jata ni. Àkànmú. Ọ̀rẹ́ mi, ń gbọ́, wọn náà wọn kógun lọ rè bá Kànmú.
Ẹ̀yin omidan wa, àlọ́re àbọ̀re o.
Àṣẹ o.
Àlọ́re àbọ̀re. Ẹlẹ́pẹ̀ wá ní àyìn, àlọ́re ebo, àbọ̀re ebo. Ẹ má tẹ̀rí sí o, sẹ́yìn ò mọ̀ pé àtàrí àjànàkú ni kì í ṣẹ̀rù ọmọdé rárá. Etí yín mélòó, ẹ dákun ná?
Méjì.
Èmi lẹ fi ń ṣe.
Ọ̀rọ̀ la fi ń gbọ́.
Bàbá wa jẹ́ báńpọ̀rọ̀ lẹ fi ń gbọ́. Ẹ rèé padà sílé yín kẹ́ lè sinmi. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ gbọ́ mi?
Ẹ ṣeun ìyá wa, a ti gbọ́. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ ti ṣetán bẹ́ẹ̀ ti ṣetán.
A ti ṣetán.
Ẹ káre.
Ọ̀rẹ́ mi, ìkà ni ọ́.
Ẹ̀yin omidan ọ̀run ilẹ̀ Ifẹ̀. Ṣé ò sí mo rẹ́jà lọ́gbọ̀n?
Àtùpà márùn-ún la tàn sí ìdí ọ̀gẹ̀dẹ̀ ní ìdí ọ̀gẹ̀dẹ̀ fi mọ́lẹ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni bàbá, òkùnkùn àti mọ́lẹ̀ wọn lè jọ ṣe papọ̀ láéláé.
Bẹ́ẹ̀ ni, orò ògòlòǹtó ti ṣetán láti jáde.
Ọ̀rọ̀ kí ló pé?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ọ̀rọ̀ ògolonto lẹ̀ ń sọ lẹ́ẹ̀mọ́ pé àwọn tẹ́ ẹ bá mọ dùgbẹ́ ẹ ò lè mọ dùgbẹ́, tẹ́ ẹ bá sì mọ dùgbẹ́ ẹ lè mọ dùgbẹ̀dùgbẹ̀ tádọ̀ ọ̀rọ̀ lókè torí tó bá kọwọ́ kan kàdán àdúrà fi rọ́gí.
Bàbá, ẹ wo àwa obìnrin mẹ́rẹ̀ẹ̀rin tá wà lórí ìjókòó yìí. Ìkejì mi sọ̀rọ̀ ní ìsìn, ó ní pé òrògòlò tó ṣetán tí ó jáde. Ẹ ní òye yín. Níwọ̀nba ìgbà tẹ́yìn ti kọ̀ tẹ́ni pé ẹ ò ní jáwọ́ nínú ìwà ìbàjẹ́. Bẹ́ẹ̀ ni àwa ti wá ṣetán nísìn láti ṣì wọ̀nyí. Ìtumọ̀ tí ń jóròǹgòlò tó bàbá ẹ̀ rí nísìn.
Ẹni ẹ̀yìn ó sì orògòlò tó ẹ ó fi hàn mí.
Tó bá jẹ́ lóòótọ́ lè mọ̀ nípa ògòlóńtó tí kì í ṣe pé fẹ́ fi ògòlóńtó yín ẹ fẹ́ ṣe lófò lógòlóńtó tó ṣe pé tẹ́ ẹ bá sí tí n bá pe àwọn ọmọ wọn fi kíní wọn fi lọ yín wò àbẹ́ ìgbádùn. Kí lẹ gbójú lé náà? Kí ni jó yín lọ́wọ́ tẹ́ ẹ fi jólẹ̀ àbẹ́ mi ń tẹ́ wá bá?
A wá fi yé yín pé kíkéré lábẹ́rẹ́ kéré kì í ṣe mímì fàdìyẹ.
Ẹ lè pa èèyàn lẹ́rìn lẹ́yìn yìí. Kí lẹ mọ̀ tẹ́ ẹ fi dán tẹ́ ẹ dán ìwò? Ó dá wọn kọ̀ọ̀kan bí yín léèrè kinní kan. Tẹ́yìn bá gbójú tẹ́ ẹ fi pèkó àwọn ìyá mi àbẹ̀níjókòó lótùfẹ̀ ìkòkò mẹ́ta tí ń bẹnu igbó Yemẹtu, igbó Yemẹtu ọ̀bàrà ní kò sí ìkéde kí wọ́n kọ́kọ́ fi kọ́. Wèrè ń gbélé yín ẹ lè mọ́mọ́ ó lọ sí eléyìí tó wá sẹnu bí àpòlá òkété yìí ń sọ fẹ́mi wípé kíkéré lábẹ́rẹ́ kéré kì í ṣe bíbí fẹ́ nìyẹn. Ẹ dọ́gba sókè, ẹ dọ́gba sókè jáde. Ẹ mọ nǹkan kan, ẹ tún gbóhùn, ẹ gbọ́fẹ́, ẹ sì láyà, ẹ wọlé wá. Wọ́n jẹ́ kẹ́ ẹ mẹ̀ṣọ́ Ọ̀yọ́ kẹ́ ẹ tó ṣọba ìjì ọkọrin kẹsẹ̀ torí ńlá ni mi wọ̀n yá jẹ̀kọ́ omi ẹ̀kú ni mi wọ̀n yá rọ̀gà sọ́rí wọ̀nyí ó yẹ tẹ́júmọ́ mi kẹ́ wò mí dáadáa ẹni ajá bá bá lọ sóde lájà tẹ́júmọ́. Ìwọ yìí ọ̀pàpà parada tẹ́gùn bá wọnú aṣọ àpòǹdà ni lọ́dọ̀ bẹ́ẹ̀ ẹ má sá o tẹ́ ẹ bá ti sábàrún igbó tọrùn bò kò lè lọ eré fún mo jẹ́ bẹ́ẹ̀ ẹ sá ti lóhùn náà. Bọ́ọ̀lì náà ń wò lẹ́hùn ẹ wó bọ́ọ̀lì ẹ rí bọ́ pa ní ìsìn. Wọ́n kọ́ lẹ́nu rẹ tó mú sí kejì tó ń jẹnu yangiyangi bíi tí ó mú wéré tó ló ń sọ̀rọ̀. Àbí wọ́n kọ́ òmùmù kan lè kọ́ o, òmùmù kan lè kọ́ o, ó yá mú bẹ́ẹ̀. Àwọn olórí ibú bó làwọn ọmọ yìí gbà o.
Àjọ lọ ni èmi ní sí ọ, àjọ lọ ni.
Ẹ wá, ẹ wá, ẹ wá yín.
Èmi ló wá ṣe yín tẹ̀ mí hẹlẹhẹlẹ.
Mẹbí ní ìsìn ìlẹ́lẹ́ ń lọ sọ́dún Àkànmú, èmi ló ṣẹlẹ̀.
Ẹlẹ́yà wa, lóòótọ́ lẹ ní àmọ́ lọ, àmọ́ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, àtàrí àjànàkú ni, kì í ṣe ọmọdé wa. Bẹ́ẹ̀ tí mo pa àwọn mẹ́rin la lọ, àwọn méjì ló kù, ó ti sọ àwọn méjì tó kù di bọ́ọ̀lì.
Yéè, ìkúnlẹ̀ àbíamọ
o. Òun ò jẹ́ Àyìnkẹ́ ẹ̀rọ ló ṣe.
Ọtí ẹ̀dá báwọn ọwọ́ rẹ̀ ní ìsìn ọ̀ ń sàbíamọ àbíàgbà ni ọ́. Àṣírí ọkọ rẹ ti wá tú báyìí o. Màá ké sálára ìkè fàjèrò ìkè fọlọ́gbọ̀n léèlà kódà gbogbo ará àdúgbò ní ìròjọ ọkọ rẹ fún. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ìrò pọkọ rẹ ti sọ yàndọ̀ gẹ̀dẹ̀. Àṣírí yín tú.
Dákun ọ̀rẹ́ mi, ijó gan ló wá di ẹyẹ ẹ̀bákà tó wá ń ká wòrò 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 wòrò.
Ìyíwọ̀ èmi o, èmi lẹ́yẹ ìbákà. Ẹ gbèlè gbọ́, ẹ ò sábíamọ gidi, ẹ ò sábíamọ rẹ, ìròjọ ọkọ rẹ pa ni. Ìrò fọjọ́ ìrò
ẹsẹ̀ ẹ̀gbẹ́, ẹsẹ̀ ẹ̀gbẹ́ rẹ̀, ó ń kọ́ nǹkan.
Sí ọ. Ìrò Àkànmú ti sọ̀yàn dọ̀gẹ̀dẹ̀ o, gbogbo ará àdúgbò. Àkànmú ti sọ̀yàn dọ̀gẹ̀dẹ̀ o. Wọ́n wà dúró.
Àṣẹmálù.
Bàbá o.
Mẹ́ran nírù.
Lóògùn ọ̀fẹ́ o.
Akínrógun.
Olúwa mi.
Jọ̀ǹgàn náà dúró de kú.
Bàbá o.
Níbi tá a fẹ́ lọ lónìí kì í ṣe ibi tó jí o. Tẹ́lí tá a bá gbà báyìí, àádẹ́yìn ilé táwọn lọ́kàn yìí.
Bẹ́ẹ̀ni.
A kan odò kan, a wà kó nínú odò, a tún bọ́ sílùú. Ọmọ olówó kòkó.
Ilé bàbá Ìjẹ̀bú nìyẹn.
Bàbá Ìjẹ̀bú ni mò ń gbérí hùn. Asọ́kùnrin ló lọ́wọ́ tèmi ọmọ.
Bọ́ bàbá kò ń múra bí ẹni lówó lọ́wọ́.
Àṣìndìbọn ni. Bí àwọn Ìjẹ̀bú bá lówó, àwọn ìnáwó wùrùwùrù o. Wọ́n máa ń fọgbọ́n lọ́wọ́ ni.
Ọgbọ́n pọ̀.
Bá mo wá rí i pé owó ń bẹ lọ́wọ́ ọkùnrin yìí, ń díbọ́n ni. Wọ́n rí i pé lọ́tẹ̀ yìí, níbi tá a ti ṣiṣẹ́ tá a kó nǹkan bẹ̀, ọ̀dọ́ rẹ̀ lọ́kàn. Àmọ́ tí mo fẹ́ rè o.
Ó gbà wá lálejò nù.
Bẹ́ẹ̀ bá débẹ̀, ẹ má yìnbọn, ẹ sì gbọ́dọ̀ pààyàn. Àmẹ́nìkan tí ó bá dí wa lọ́wọ́ ń bẹ̀, ẹ jẹ́ ń tẹ ẹ̀jẹ̀ rẹ̀ kọjá.
Olúwa mi o. Olúwa mi.
Àbí ọ̀dà bẹ́ẹ̀.
Ọ̀dà bẹ́ẹ̀.
Tí n bá sì ti sọ ní kẹ́ tẹ̀lé o. Ta ni ń bọ̀ yìí? Àṣàkẹ́.
Ẹ ǹlẹ́ o.
Èmi rẹ òjò lásọ tìpó wà bí lónìí.
Mo bẹ́ẹ̀ kú ni mo wò pé àìkọjá níwájú ọba ká má kọ́ba ni.
Ẹ wo Àṣàkẹ́, tó bá ṣe pé torí alubẹ̀m̀bẹ̀ ló ṣe wá lónìí, wọn ráyè ń o. A fẹ́ jáde báyìí, wọn ráyè, a fẹ́ lubẹ̀m̀bẹ̀ o.
Wo Àkànmú, tí ẹ̀já pààyàn òkú. Èmi àtọ̀rẹ́ mi Ajíbíkẹ́ lájọ ń sọ̀rọ̀ ń bẹ̀rùn. Bẹ́ẹ̀ la rí àwọn omidan ìlú tí wọ́n sáré kọjá lọ. Wọ́n náà kan wá bí pò sì ṣe wọ́n ní jàǹbá.
Wọ́n yájú àgbàlagbà. Wọ́n yájú.
Bẹ́ẹ̀ ó sì mọ ọ̀rẹ́ mi Ajíbíkẹ́, ó ti pariwo káàkiri gbogbo ìlú. Bẹ́ẹ̀ ó sì mọ̀ pé mi ò ní fẹ́ràn wàhálà.
Àyà rẹ̀ wọ́n ń já.
Sẹ́yìn
Àṣẹmọ́lù. Mo ṣe bí ọ̀rọ̀ tàtijọ́. Ọjẹ́ sọ́ra rẹ̀, ọ̀rọ̀ tí mo ní ọmọ sọ ń jẹ lò. Wọ́n bá ṣe yùn ni wọ́n ló sọ ni. Ń lọ nù.
Akànmú. Ó fẹ̀mí rẹ̀ ṣòfò nù.
Ọ̀dẹ́rìndé.
Ọkùnrin ló ké sí.
Ọ̀dẹ́rìndé rèé. Àmì wo ń táyé Ọ̀dẹ́rìndé. Ẹ mọ̀ ń bọ̀. Àbí ó fẹ́ kọ́rọ̀ yìí kí gbogbo rẹ̀ sójú rẹ̀ ni.
Jẹ́ mọ́ ọ lọ́ntẹ̀.
Ẹ mọ̀ lọ. Àmọ̀ ríra. Àmọ̀ ríra.
Ẹ
lẹ́ o. Ìyá wa. Ọ̀rọ̀ wọn tó torí ọ, mọ̀ wọ́n jí ẹ, ọ̀rọ̀ gbèlé gbọ́. Ṣé ò sí?
Ọ̀rọ̀ wà láàrin èmi rẹ ni.
Ọ̀rọ̀ wà láàrin èmi rẹ.
Bẹ́ẹ̀.
Bàbá o.
Bàbá o. Bàbá o. Olúwa mi, Olúwa mi, tẹ bá rí ẹni tí ó bá kọjá àyè rẹ̀, àwa lẹ́gbàdà.
Àwọn tí ó bẹ̀ pọ̀. Ọ̀dẹ́rìndé. Èé ti rí.
Ìròyìn tí mò ń gbọ́ nípa rẹ nílùú kò tẹ́ mi lọ́rùn rárá.
Bíi ti bo?
Ìlú ń dàrú.
Báwo lè dàrú? Bọ́ bá ṣe pé àwọn kan bá yọ nǹkan kan tí wọ́n fi ń wó bí kan bẹ́ẹ̀, ìlú ó dàrú. Kí ni tó ṣẹlẹ̀?
Látọwọ́ rẹ sì ni.
Látọwọ́ ọ̀tọ̀dọ̀ ti.
Bẹ́ẹ̀ ni, ìròyìn rẹ ti dé gbogbo ọ̀dọ̀ gbogbo olóyè káàkiri ìlú.
Ta ló lóyè kan nílùú yìí? Ta olóyè?
Bá àti ẹ̀ lólórí, bá a lólórí, ṣe bá lágbàgbà ń lù.
Àgbààgbà kan wà tó jẹ́ mi lọ ni mò ń bí ọ.
Mo mọ̀, mò ń sọ o.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan?
Ó dáná, àwọn ọ̀dọ́ kan wá sìn, ó sì ṣe wọ́n báṣabàṣa.
Kọ́ ní í ṣe wọ́n báṣabàṣa? Tó o bá rí irú àrífín tí wọ́n wá fojú mi rí láàrin, tó bá ṣe pé wọ́n rí fún báwọn, mo jẹ́rìí rẹ̀, ó yìnbọn pàtó mẹ́ta láàrin wọn. Èmi bá méjì wí káwọn tó kù kí wọ́n lè kẹ́kọ̀ọ́ lára rẹ̀ ni.
À ń ṣe báwọn. Kódà.
Àbọ̀ ọmọ tó ń wí ni.
Má jẹun wojú rẹ o.
Gbójú rẹ sọ, sọ gbádùn sá.
Ara rẹ ò yá.
Lẹ́nu rẹ sí mi wà ní. Èmi lọ́mọ àwa bá.
Wọ́n ti fẹjọ́ rẹ sùn, ipò ń dà lúrù.
Èmi ń dà lúrù?
Bẹ́ẹ̀ ni.
Sọ gbádùn sá. Bí wọ́n bá sọ bẹ́ẹ̀ fún wọn, ó mèsì tó yẹ kó fún wọn ni.
Ìhà tájọ kọ síra wa ló jẹ́ wá bá ọ.
Ọ̀rọ̀ kí ló wá fẹ́ fàyọ mẹ́?
Ó ti mo wá ń bá ọ sọ̀rọ̀ ńsìn, òun ṣe kọ̀kọ̀ fùfù kọ̀kọ̀ fùfù. Ó mọ̀ pé dúdú rẹ ti ń látájú o. Dúdú rẹ ń látájú.
Bàbá, ò ń ṣeré ni àbó ń ṣe èrè? Dúdú ta ní látájú?
Dúdú rẹ ń látájú.
Lémi.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ṣe àpàtà rán tí wọ́n fi aṣọ kú tí wọ́n fi bò ọ́ la. Èmi mọ̀ ni ògbẹ́nu ránu sọ́hùn.
Ṣó mọ̀ pé ọdẹ ni mí o?
Ńgbà tó ọdẹ bọ, ìwọ tó ń dẹ ọdẹ nú gbọ́. Ìwọ tó ń dẹnu gbọ́.
Má jẹ́, má jẹ́.
Èmi tẹ̀mí Ẹ àlejò ẹ mo mọ́ra, mo mọ́ra, ó dímọ̀ dímọ̀, ó sámọ̀ dímọ̀ dímọ̀ tó dímọ̀ roko.
sọdọ yẹn ń kojú rẹ̀.
Ńgbà tó dímọ̀ roko ńjọ́ kìnìún àná, ìrókò rẹ̀ wó ni. Ọ̀fẹ́ràn wà lé mi rẹ̀ ò lè jà. Kínú nǹkan jẹ́ ọjẹ́ ni. Ó ṣe wá díjú lù bí ẹja díndín báyìí. Kí ló ṣe ọ́? Ẹ mọ́ relé, bọ́ bá délé o lè wá nǹkan tí ọ́ lò. Wọ́n tó ní fún nù tó wá ń kọ́kọ́ ń pariwo.
Bá mi, bá mi, bá mi, bá mi, èmi ló dé. Ẹ mo sọ fún yín kẹ́ ẹ má wá sí àyín. Àyín léwu pa bàbá mi, bàbá mi.
Ọkọ̀ tó ti lọ lọ ń juwọ́ sí tẹ́lẹ̀ yìí. Ó di aṣọ mọ́ mi lọ́rùn.
Èmi ló tún kù tó ṣe.
Ntí bàbá rẹ̀ ò tó dánwò.
Ṣe bá ti pa? Ṣe bá ti pa bàbá mi?
Ṣẹlẹ̀ yìí.
Ó ti pa.
Ọlọ́run pàdé lọ́nà ọ̀run. Jọ̀wọ́ mi lọ́wọ́.
Ọlọ́run pa.
Lọ fi mi lẹ̀. Fọṣọ mi lẹ̀. Ṣé kí lè jò yányàn? Mo mọ́ra, mo kí ni mọ́ra, orí pọ̀ bàjẹ́. Ńgbà tó yájú tó sì ń ríran, tó ń gbọ́ tí wọ́n ń wí, torí rẹ̀ pé Lòun lọ aṣọ mẹ́rin lọ́rùn.
Bàbá mi.
Ojú ọ̀nà tó ń wò yìí, ojú ọ̀nà tó ń wò yìí, ọ̀pọ̀ láàrin ẹ wà á tàn lọ báyìí, ọlọ́ọ̀rẹ́ ṣe tọ̀dọ̀ rẹ̀ ń wájú torí kẹ́yìn iwájú bá gẹ̀rọ tèrìgì àgbà ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan táwọn bá sọ́ọ̀lì àdègùn bó pa títí kàṣà ìṣe ajíbíkẹ́ o, ajíbíkẹ́ o, bó ti rìn rẹ o, ọ máa wá bá wọ́n rọ wọ́n rọ wọ́n rọ wọ́n wọ́n máa wá bá kiri títí ó lè ṣe bẹ́ẹ̀ kọ́ gbàbẹ̀ lọ́ntì ẹ̀ bàrẹ́. Má sálẹ̀ láàrin lọ́rẹ̀ sálẹ̀ ń gbòòrò ọ̀jáde kúrò láàrin olórí sẹ́wẹ̀rẹ̀ ni ọ̀ọ́dà sẹ́wọ̀n tó bá yá torí gbogbo aṣọ lọ́ padà yá tó máa wá rìn kiri. Bọ́ bí wọ́n bá tó táyé rẹ̀ wá irú àwọn ọ̀rọ̀ òsì tó wá sọ ní ìlónìí ọ̀ọ́ni sọ bẹ́ẹ̀ mọ́ àwọn ọmọ ìdá.
Ẹ kú bí. Bàbá ẹ kú. Ẹ rí i pé wọ́n kú lẹ́yìn ẹ̀yìn bá jókòó ó náà yìí lọ́rùn bá.
Omi jẹ́ gbojú bojú jẹ́.
Ẹ ń tọ́mọ lọ́wọ́ ni.
Akú ẹlẹ́jì ò dá bọ̀rọ̀bọ̀rọ̀.
Olúwa mi o. Olúwa mi o. Lógún ọ̀fẹ́ o. Olúwa mi o. Lógún ọ̀fẹ́ o.
Ìjẹ̀bú ṣe dáadáa ni. Tírára dìde sókè.
Gbẹ́rẹ́ lẹ̀.
Aṣọ ní nǹkan tó tó báyìí. Ọmọ ṣe bí ẹni tí ò jẹ́ nǹkan kan tí ò ní nǹkan. Owó sì ń bẹ lọ́ọ̀dẹ̀ rẹ yìí. Àbọ̀mọ̀gbà tí mo ti ń fi mú fílẹ̀ lórí ọ̀rọ̀ rẹ. Àmọ́ nǹkan kan tó ṣe tó múnú mi dùn. Ó la àwọn ọmọ mi lóògùn. Nígbà tí wọ́n dé, ó fọwọ́sowọ́pọ̀ mọ́ wọn. Kálọ̀ bá lagídí ni, wọ́n ó ti pa ọ́ dànù. Àmọ́ gbogbo ẹrù tí ń bẹ́lẹ̀ yìí, títa ni. Wọ́n fi sọ ọ ní ìwọ kọ́ lọ ní ọ̀gbádùn rárá. Tọ́mọ pé tó bá ń parí yóò jáde.
Bẹ́ẹ̀ni.
Ìran bayé rẹ jẹ́. Ẹ wọ́n wá fi kíní sọ o, wọn ò fi sọ o. Àwa la ní.
Àwa ni. Àwa ni.
Ọ̀n bá wa tọ́jú rẹ̀ ni. Torí ẹrù ní ìsìn àwọn ọmọ oko, àwa ń kó lọ́nu. Ó tún wá wọlé owó tó o bá nílé, ó tún kó lé lórí láwa kó gbogbo rẹ̀. Àwa ń lọ́nu.
Àánú ọjọ́ Ọlọ́run tí ó sì owó kọ̀ọ̀kan lé.
Kódà owó téèyàn ò fi ra gàrí gan ẹ̀ ní.
Sí rárá.
A ò lè parọ́. Ọmọ tó bá ń parọ́ yóò jalè. Àbí kì í ṣe bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ó ní bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ọ gbádùn rárá. Wọ́n ti yan ò lè mọ́mọ́. Tọ́lọ́ ṣe sọ pé kò sówó ìlóòótọ́. Àwọn ọmọ lọ o. Ṣùgbọ́n ká tó lọ torí ibi tá a bá wọ̀ tá a bá kẹ́rù tá a kẹ́rù mbẹ̀ tá a bá kówó apààyàn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ rẹ obìnrin.
Ọmọ wa ẹjọ́ kú. Ẹjọ́
Ìjẹ̀bú Ìjẹ̀bú owó wà owó wà owó wà
owó wà owó wà owó wà owó wà.
owó wà Ẹ tẹ̀lé obìnrin kọ́ lọ rè kówó jáde. Ẹ máa dúró tì fura tì fura o. Ó lè ojú mọ́mọ́ ó sọ̀rọ̀ ó jà. Ó sì lẹ́ẹ̀lówó lọ.
Ẹ̀mí mo gbé owó ló fa ọ̀nà owó lé o, ẹ ti rúkúrú lé o.
Kò sí rúkúrú lé. Ẹ má wojú.
Bẹ́ẹ̀ mọ̀ pé nípa parọ́ ajalè.
Bàbá yìí lọ kọjá yìí rẹ. Olúwa mi,
Owó rè.
Ẹrù kí bẹ̀. Ẹ dàgbà sílẹ̀. Ẹ dàgbà sílẹ̀.
Ṣé bọ́ọ̀ náà lówó lọ́wọ́?
Ẹ̀mí mọ̀ fún ọmọ tó ti gbé tó ń gbé bó ń gbé gbé sí.
Owó rẹ̀ dá lọ́wọ́ síbẹ̀ ni.
Mo ilẹ̀ yìí mi ní làkàyè mi ti pè mí dẹ̀ mú un ṣe.
Tó bá dọ́rù rẹ̀ wọ́n gbà mí, ó ṣera rẹ̀ lófo. Bọ́ọ̀ mẹ́ńtọ́ wọlé wá bá ọ ni. Ẹ̀mí yóò jà wọlé lójú o. Àmọ́ nítorí pé mo padà wá lóṣù tó bọ̀, mo dà ọ sí. Mo sì ní pẹ́ ní kankan mọ́nú yín ṣùgbọ́n ṣàdúrà ipe tó bá dìwò yí oṣù tó ń bọ̀ ipe èmi rẹ ni.
Wọ́n ti palẹ̀ mọ́.
Ara àgbà àgbà ọ̀ọ́dẹ́ra nǹkan mi sì lé ni.
Mírò.
Àmọ́ òní lọ sóko kó lọ rè kókò kó mi wà. Àríṣe ń wájú o, àtúnríṣe ń bí náà.
Àyìn nǹkan mìíràn kò ní ṣe ń bọ̀.
Àtowó àtẹrù.
Àtòwò wọn àti rí ko ní ṣe máa tún tẹ̀lé wọn àti rí ko.
Gbogbo iṣẹ́ tí wọ́n bá ń ṣe àwọn ọmọ jèrè rẹ̀.
Bẹ́ẹ̀ kẹ́hìn dẹ̀ rúrun ko. Bẹ́ẹ̀ ṣàwà fúnra ẹni.
Má parọ́ fún mọ́ o.
Láyé.
Ẹ wá kó àwọn ẹrù yìí. Ẹ kó ẹkọ kẹgbẹ báyìí. Ó yá yá gbé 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 gbé.
Dákun bá.
Bá gbé bá kó bá gbé gbé. Ó yá yá ẹgbẹ́ kínní.
Ìní ìwúwo díẹ̀.
Ẹ sáré ẹsẹ̀ mọ́ gbé.
Olúwa mi o.
Ó yá iṣẹ́ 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 iṣẹ́.
Ọlọ́run ní lágbè fúyẹ́. Olúwa mi.
Yóò dà fún ọ. Àmọ́ àmọ́ ṣe o. Elédùn ọ̀dọ̀ ọmọ rẹ sí o. Àmọ́ sọ rẹ lẹ́yìn. Sórí wọ yìí, ìwọ Ìjẹ̀bú yìí, ọ padà bá mi bẹ̀. Ọ jẹ Burúkú ìyà nígbà tá a bá padà wá ká tó kó nǹkan ni. Tó bá lọ tán, tó bá wù ọkọ̀ pariwo, tá a bá padà bá yẹ bọ̀ wá pa ọ́. A máa mọ̀ ọ́ ṣe.
Ẹni rírọrùn, wẹ́ni rírọ̀rùn, wẹ́ni rírọ̀rùn, ẹni sọ ẹ́ máa rọrùn, olórí burúkú wà wá, olórí burúkú wà wá, olóṣìírú wà wá.
Ṣé owó ẹsẹ̀ fọ̀ wá? O ti yá wèrè o. Wọ́n fi bàbá lẹ̀ mọ́ ẹ. Wọ́n fọ wá wèrè. Olórí burúkú ẹ̀dá. Wẹ́ni ṣe rẹ̀, wẹ́ni ṣe rẹ̀. Níbi o, omi tí wọ́n lò ó. Balẹ̀ bàbá àgbà, ọlọ́run àgbà.
Wọ́n fi bàbá lórí ọ̀nà.
Ẹ burú.
Ẹ bàbá Ìjẹ̀bú, èmi ló dé tẹ́ wá sọ̀rọ̀ àná di bá mi ìkojúmọ́ tó mọ́. Nígbà pé ìpàdé wà lánàá, a sì retí retí àárín. Ẹ wo àwọn ọ̀dọ́ bínú o, wọ́n bínú, wọ́n fara ya, kódà wọ́n náà fẹ́ wá ka yín wọ́n yà yín ni. Pé a ti sọ fún yín tẹ́lẹ̀ pé a lọ fawọ́ yín sókè gbẹ̀yìn gan láfijọ́ lórí ọ̀dọ́, ẹ sì kọ̀, ẹ wá pàdé. Mo wá ní kó ṣe sùúrù pé wọ́n wà bá yín yà yín. Ohun tẹ́ wá rí lọ́bẹ̀ tẹ́ ẹ fi wá rọ ọwọ́, ẹ lè ṣàlàyé ohun tó mú àwọn méjèèjì wá bá yín o.
Àṣẹ ọ̀rọ̀ kù.
Bàbá, nǹkan tẹ́ ẹ ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Inú ń bí àwọn ọ̀dọ́ gidi gan, inú ń bí wọn gidi gan, kẹ́ tètè lọ bẹ̀ àwọn ọ̀dọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ wo, inú bí àwọn ọ̀dọ́ gidi gan, wọ́n bínú, wọ́n wò pé ẹ̀yin náà lẹ dàgbà nù wà, ẹ̀yin náà la ní ká fi ṣaṣáájú, ẹ̀yin náà lẹ wá kọ̀ tẹ́ wá pàdé.
Dọ̀nbínú. Adigun. Kí ṣe fọmọ wò fọ. Ọlọ́run má jẹ́ ká dáràn ni. Ẹ ti rí dídìrín o, wọ́n ti rópò nù o. Ìjẹta rò wá bẹ́ kó wá sọ mi fọ. Kí n má gbàgbé o, ìpàdé o, àwọn ọ̀dọ́ o, kíní kan kíní kan kí n fọ yé o.
Ẹ ṣe bí mo wá rán yín létí pé a ṣèpàdé lánàá ni.
Wà bẹ́ ń jẹta. Nánà àwọn ilé wà bẹ́, wọn kó dédé ilé mi, wọn kó owó, wọn kó dédé náà lọ bámú. Ẹ ṣe rẹ̀ ìgbìmọ̀pọ̀ kan kó lè lánàá kẹ́kọ̀ọ́ wá wò lè ń jẹta. Kó lọ fún wọn lọ́wọ́, kó wá kó lè lánàá, kó tún kó lè lánàá, balẹ̀ o, balẹ̀ balẹ̀, kí bá balẹ̀, kí bá sẹ́wọ́ rẹ̀ mọ́ gìrì àbí pákó. Ẹ wá wá ní ìrìn wọn wò fọ bóyá ilẹ̀ wọn ti palẹ̀ mọ́, ilẹ̀ ti gbẹ, kẹ́ńdé ṣẹ̀ṣẹ̀ wá lọ́gbà ìṣàkọọ́lẹ̀ tẹ̀wẹ̀ náà.
Irọ́ o, ẹ má dà papọ̀. Ọ̀rọ̀ tí ò ń ṣe tèmi, ẹ má fi kan lọ́rùn. Ìgbà tí mo wá sọ pé ìpàdé wà ní o, mo mọ̀ kọ́kọ́ parẹ́ o. Ṣé bí gbogbo ìgbà táwa bá ti sọ pé a dáwó sínú ìpàdé, ṣe bẹ́ẹ̀ máa gbé kò sówó lọ́wọ́, ẹ lówó ni. Ń bọ̀ wá lẹ tí ló táwọn olè wá gbé tó wá kó lé yín.
Ẹni ẹ̀rẹ́ mọ̀ fọmọ nowó rẹ̀ ràn wá kó tún wá gbèsè bóyá tíṣẹ́ ti ṣe kẹ́ ẹ lé mú bó máa làbọ̀ kẹ́ báyìí. Wo kẹ́ ẹ bá dìde kí n bá ṣáájú ẹ pálẹ̀ dìde. Máa kígbe ó lè ní ẹnu owó ọ̀rẹ́ àdúgbò wọ́n bọ̀ wọ́n ẹ̀fọ́ ó lé ẹwà, ó lé ẹwà, ó ní jù.
Bàbá Ìjẹ̀bú.
Ekiri.
Bàbá Ìjẹ̀bú.
Wọ́n máa rí rọrùn ẹ̀wọ̀n lórí burúkú ẹ̀dá. Ṣé mi dídìrín ni, ṣé mi gbọ́n ni? Ìjẹta rẹ wá bẹ́. Ó dànù àwọn lé wa kó lé. Wọ́n tó dé bẹ́ẹ̀ rà sọ fún wa pàdé. Ẹ ṣáà wò bí ilẹ̀ ṣe rí, èkú rẹ̀ wa kó, ẹ wá kó.
Ẹrẹ́pà kẹ́ jẹ pa o. Ẹrẹ́pà kẹ́ fi mu gàrí ọ̀sán o.
Ọmọ ẹlẹ́pà. Wá. Ń rẹpà.
Ẹ bá mi gbé pà mí lẹ̀. Ẹ bá mi gbé pà mí lẹ̀. Ẹ gbà mí! Ẹ gbà mí o! Ẹ gbà mí! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Ó yá yìí sùn bẹ̀. Ẹ̀pà. Sẹ́yìn ló gbẹ̀pà lọ́wọ́ rẹ ni.
Bẹ́ẹ̀ni. Ìwọ náà sì nójú òfin mọ̀ràn wò. Ṣé ò rí pé abarapá ni ẹni yìí ni?
Ìyá wa, mi ò mọ̀.
Wèrè ló gbẹ̀pà lọ́wọ́ rẹ̀, ta ni ìyá rẹ̀ gan?
Àṣàkẹ́ ẹlẹ́pà.
Àṣàkẹ́ ẹlẹ́pà. Wá lọ sílé ní ìsìn kó o lọ sọ fún pé wèrè ti gbẹ̀pà lọ́wọ́ rẹ̀.
Ìyá wa, mo ti gbọ́.
Mo gbé ìyá. Wo wèrè ẹlẹ́pà sáà ti máa ṣe sí ọ.
Àtiwọ ìyá àtilé wá, ẹ̀yin méjèèjì tí mo rán ni sí lórí gbogbo ohun tó ṣẹlẹ̀ sí yín ni mo ṣe rán ni sí yín. Elédùà ò ní jáburú ó ṣẹlẹ̀ sí yín mọ́, ojú yín ò ní rí bí. Ẹ wò ó, ṣé ẹ rí i, Bàbá ní bí ejò ṣe gùn tó ńlá ṣe dáná sun, á mọ̀ dáná sun lé. Ẹ mọ̀mọ̀ jẹ́ àfi wàdùwàdù jádà lórí kọ́. Ẹ dákun, mo fẹlẹ́dùn àbẹ̀yìn, ẹ mọ̀ gbégbèsè. Lóòótọ́ kò sẹ́ni tí ò ní í ṣe bẹ́ẹ̀ torí abiyamọ gbogbo wa. Ìtara ọmọ kò sí tí ò lè mú yàn ṣe. Àmọ́ ẹ̀yin ọmọ mi, béèyàn ọba tí tó yà á kọ̀, bọ́ bá lóun ọkọ̀ yà á jẹ́kùn ìyà ní ọ̀jẹ̀. Ẹ jẹ́ àfọ̀rọ̀ síbi tẹ́lẹ́dùn àfitì sí o. Ẹ rí níjó òní táwọn ọ̀dọ́ wá bá mi, mo fọ̀rọ̀ kan ṣàkàwé fún wọn. Mo ní òṣùpá kan péré ní kí wọ́n já ní sùúrù dà tẹ́kọ̀ọ́ fi sojú múmu. Ìwẹ́jú ìlóògùn, ṣùgbọ́n òye làgbà wò. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé òye tí mo rí un àná òde yìí ni mo ṣẹ̀ṣẹ̀ rí i pé àṣé ń tó fẹ́ ṣẹlẹ̀ rèé tẹ́lẹ̀dùmarè ń fòye rẹ̀ yé mi. Àní pẹ́ rọ́nà àbáyọ. Ẹ fọkàn ara yín balẹ̀. Dúdùn lọ́sùn ó so àtònímọ̀ní ọ̀tá tàná má nà án. Ẹ dákun, ẹ má fi wàdùwàdù jádọ̀ lérí kọ́. Ẹ wò ó, béèyàn bá ní bí ejò ṣe gùn tó léèyàn ó ṣe dáná sun, èèyàn ó dáná sun lé. Béèyàn bá sì ní bọ́rọ̀ ṣe dùn tó lòun ó ṣe balẹ̀ jẹ́, lòun ó ṣe bínú, yóò ṣe tí ó yẹ kó ṣe. Bẹ́ẹ̀ bá lẹ fẹ́ lọ rèé bàjá ní ìsìn, ẹ̀yin náà mọrú ẹ̀ ń tẹ́ fẹ́ lọ bàjá, yóò tó dẹ́mi yín légbodò ni. Ẹ̀ ní kúkú ìyàmọ̀ bẹ̀yìn, ẹ dákun.
Ìyá wa, ńgbà mo ti róníṣẹ́ yín, mo ti mọ̀ pé máa lè déyìn. Bẹ́ẹ̀ tí mo kọrin sùúrù lọ́tùn lẹ́ẹ̀mọ̀ kọrin sùúrù lósì. Ó bá jẹ́ tèmi Àbẹ̀kẹ́ o, kò sí wọn lè bá mi sọ o. Èmi wọn kò kúrò nílùú yìí lọ́mọ kò tuntun tó lédùn àfijẹ́ tó fi ta mí lọ́rẹ. Ah, ìyá wa, wọn ò ní gbà o, wọn ò ní gbà, wọn ò ní gbà.
Ìyá wa, ṣé ẹ rí èmi, mi ì lè gbọ́ ìránṣẹ́ yín kí n má dìde nì. Ṣé ẹ wá rí Àkànmú tẹ́ ẹ torí ẹ̀ pè mí? Ní tákànmú fi ojú èmi àti baálé mi rí nílùú yìí, òun ló ń lọ lọ́hùn yẹn tí ò kú nǹkan kan.
Gbogbo ẹ̀ mọ̀ gbọ́. Gbogbo ẹ̀ mọ̀ gbọ́.
Ìyá, sùúrù lẹ́yìn. Ṣé sùúrù tẹ́ ẹ wá ń sọ pé ká máa ṣe, ká máa ṣe, ká máa ṣe ní gbogbo ìgbà? Àmọ́ o, orin sùúrù tẹ́ wá ń kọ ní gbogbo ìgbà yìí, ṣé látijọ́ tán ti forí yín sọlẹ̀ sínú ìlú yìí, sùúrù náà lẹ wá ṣe tí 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 tẹ́ fi tọ́jú orí yín fi dà báyìí? Sùúrù, sùúrù. Àmọ́ o, ìyá wa, mo fẹ́ kẹ́ ẹ rántí wípé Àkànmú tá à ń sọ tó ń dàlú, tó ń pa kúkú, tó ń pa gúngùn yìí, àjòjì ni nílẹ̀ yìí. Báwo làjòjì ṣe gbójúgbóyà tó wá ń dà wá ọmọ onílẹ̀, tó ń dà wá láàmú, tí ò jẹ́ àsinmi? Ọkùnrin ò sinmi, obìnrin ò sinmi, onílé àtàlejò ò ní fọkànbalẹ̀ nù ìtorí Àkànmú kan oṣù yìí náà ni.
Bọ́mọdé ọ̀bá tí tó yà á kọ̀ tó lóun ọkọ̀ yà yóò jàjẹkún yà ni. Ọ̀dà ẹ̀yin náà wò ó, inú ìlú yìí ni wọ́n ti bí mi, ibẹ̀ ni wọ́n forí mi sọlẹ̀ sí. Àjòjì làkànmú tí ń dà lúrú, àwọn àjòjì lọ́pọ̀ nù ìlú yìí, àwọn ọmọ ìlú gan àtó nǹkan kan. Ṣé bàbá wa tí tó yà kọ́ta bá la fẹ́ kọ́ yà, ṣé wọn ò ní sọ̀lú ìdérú máa lórí ni? Ẹ wò ó, díẹ̀ ló kù. Ọ̀dà nísìn, nígbà tí wọ́n bá gbéra pa tó lọ fẹ́ fìlú lẹ̀ nílùú tí wọ́n ti bí ọ, wọ́n lájẹ̀ ń lé ọ láké, ó gbéra pa ọkọ̀ rí sóko, níbo lójú ẹlẹ́yẹ ò tó ìlú bòmíì tó ń lọ náà, kí lọmọ tí ó ṣẹlẹ̀.
Aya mi.
Ah, baálé mi.
Akúrin.
Ẹ ṣeun.
Sọ̀rí bísí ọba pẹ́ ní nìkan ìpẹ́sẹ́. Ìwọ náà mo jókòó sí Àyìndé. Sọ̀rí pé o ti tilẹ̀kùn.
Kí ló ṣẹlẹ̀, baálé mi?
Ilẹ̀kùn ní kọ́kọ́ mo tì. Inú ilé tó ń wo gbogbo ẹlù tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pátá mo ti kó ránṣẹ́ sí ìlú òdì kejì tí sẹ́lù ìyá mi. Bọ́n ṣe wá dé yìí, ọyá dèdè báyìí ká mọ́ ọ lọ.
Ìlú ìyá yín? Mi ò lọ.
Èmi ò dé.
Èmi ní àjọ tí mo fẹ́ kó lọ́tún la.
Ó fẹ́ gbàgbé lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ ni, baálé mi.
Ọ̀dà èlò lọ́wọ́ àjọ òun o.
20,000 ni o.
Sọtọ́ sọtọ́ 20,000 jẹ́ àlọ́ wọn fún ọ.
Àmọ́ ṣá, baálé mi, ń lọ ibì kankan.
Ah! Èmi ló dé?
Baálé mi, ọ̀rẹ́ mi ní ìnáwó tó fẹ́ ṣe lọ́tùnla yìí náà. Mo sì gbọ́dọ̀ wà ńbẹ̀.
Sórí rẹ̀ ò burú. Ọ̀rẹ́ rẹ̀ fẹ́ ṣènáwó?
Bẹ́ẹ̀ ni, baálé mi.
Tí gbogbo rògbòdìyàn ń ṣẹlẹ̀ nílùú, ibi tẹ́ ti ń ṣènáwó tí Àkànmú bá bá yín bẹ̀ tó bá pa yín dànù ńkọ́?
Baálé mi, ṣọ́rọ̀ Àkànmú náà lẹ wá ń sọ ni? Pẹ̀lú bí gbogbo rògbòdìyàn ṣe ń ṣẹlẹ̀ káàkiri sódọ̀dọ̀ rin.
Àṣé gbogbo fìrìfìrì tí mò ń gbọ́ nínú ìlú yìí, àsọ òótọ́ ni.
Pé kí ni?
Ìwọ àtàkànmú, bọ́ ṣe ń yọ lọ́dọ̀ Àkànmú tó ń yọ jáde nínú ilé rẹ̀.
Ah, baálé mi, kò rí bẹ́ẹ̀.
Sórí kò sí ṣíṣe kò sáì ṣe, ọ tẹ̀lé mi lọ sínú ìlú wa báyìí.
Èmi ò lọ́bì kankan. A ní kó lè sá, ó lè sá. A tún ní kó lè ju tọwọ́ ẹ̀ sílẹ̀, ó ju tọwọ́ ẹ̀ sílẹ̀. Kí lẹ tún fẹ́, baálé mi?
Ó lè sá, ó sá, ó ju tọwọ́ ẹ̀ lẹ̀ àbí? Ló ṣe ń yọ lọ́dọ̀ Àkànmú. Ó dá o, mi ò fẹ́ ààbò ìwọ àti Àkànmú o. Kó ẹrù rẹ báyìí, kó mọ́ ọ lọ lé yín.
Torí tí náà ni gbogbo tí mò ń ṣe, baálé mi.
Wọ́n sì tún lè tẹ̀lé o.
Ẹ dákun, baálé mi.
Bá mi, ẹ̀yin ni mo wá rí o. Ó ní ọ̀rọ̀ kan pàtàkì tí mo fẹ́ sọ fún yín. Ẹ̀yin náà dẹ̀ lẹ sọ wípé kò sí nǹkan kí nǹkan tí bá béèrè ní ọwọ́ yín tí ẹ̀ ní ṣe fún mi. Àsìkò náà wá tó báyìí o.
Àṣàkẹ́ ọmọ mi, lóòótọ́ ni Mọ́rẹ́níkejì ló jẹ́ fún mi. Bẹ́ẹ̀ ni. Ah, ó mà ṣe o. Ikú bọlá jẹ́. Èmi tó ń wòye ọmọ mi, n ò níyàá. Ìwọ gan tó jọmọ mi, ò kúkú níyàá. Bábá ń bá rí ẹ̀, ọjọ́ tá a bí ọ gangan gangan gan, odù Ifá ìfẹ́ olóyọ jáde. Ọ̀nà wá dà tí òun wá fi ní fẹ́ràn rẹ? Tí n bá fẹ́ràn rẹ, a jẹ́ pé òun ṣe bàbá gidi mọ́. Kí ni nǹkan yẹn tó lè tóbi tó tí òun ò fi ní fún ọ tó bá béèrè ẹ̀? Wọ́n kúkú fún ọ.
Bá mi, ṣé mo pé òṣùwọ̀n mẹ́ta ló wà ní kòkò? Mo mú kínní, dúdú ni. Mo mú ìkejì, dúdú ni. Tó sì dá mi lójú pé tí bá máa fi mú ẹlẹ́ẹ̀kẹta.
Dúdú náà ni ó jẹ́.
Dúdú ni.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ bá mi, funfun ni mo bá o.
Ṣé pé kìí ṣe dúdú? Funfun ni.
Ló fi wá yé mi pé lóòtítọ́ àti lódodo bàbá tó dá ló bí mi lọ́mọ.
Pé bàbá dáadáa ni mí. Elédùà ó mà ṣe, mo dúpẹ́ o. Làá mi ni bàtà ń ké lódùfẹ́. Gbogbo atótónu tó ti ń sọ látàárọ̀ yìí, kí ló ń fẹ́ gangan gangan kí n ṣe fún ọmọ mi?
Ṣé ẹ rí arábìnrin tí ń bẹ ní àgbàlá wa? Mo fẹ́ kẹ́ bá mi sa gbogbo ipá yín láti fi rí dájú pé ẹ ràn lọ́wọ́. Nítorí ìkọ̀kọ̀ kan sọ fún mi ní pé obìnrin yìí ó nílò ìrànlọ́wọ́, ó sì ní nǹkan tí ó fẹ́ ṣe.
Ṣé ìṣe wèrè tó mú wá lánàá?
Bẹ́ẹ̀ ni, bàbá mi.
Ṣé tó ń fẹ́ nù?
Bẹ́ẹ̀ ni.
Ó wá lọ sí àgbàlá ńlá lọ. Lọ mú wá sí ọ̀dẹ̀dẹ̀ ń bí. Àmọ́ wá o, rántí pé ọgbọ́n ọgbọ́n, ẹ̀rọ̀ ẹ̀rọ̀, bàbàlagbà fi ń sá fún màálù o. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀, ọgbọ́n lèèyàn fi ń mú wọn o. Ṣó tẹ́ ẹ lọ́rùn?
Bá mi, ẹ ṣeun.
Ó kárí ọmọ. Ó dáa. Ah!
Ọjẹ. Jẹ. Ọjẹ. Jẹ. Ká máa lọ, ká máa lọ.
Ẹ yóò dáa fún ọ. Àmọ́ èmi ló dé tá a wá rí ọ báyìí?
Bá mi ló kúkú rán mi wá. Wọ́n ní kí n kí yín o.
Bá rẹ tún rán wa, gbogbo nǹkan tí bá rẹ bẹ̀ wá láti ṣe.
Wọ́n ní yínníyínní kẹ́ni kó lè ṣe mìíràn lọ́ fi sọ wípé kí n mú ìyá wa kí n mú wá yá yín.
Ìyá wa táwa ni ìyá wa yìí.
Ẹ ṣeun bàbá, yóò mọ ju yín ṣe. Nbẹ́ mi ìyá Jíbìkẹ́, ọmọ bíbí inú mi la Jíbìkẹ́, èmi mo bí nǹkan mi bàbá.
Ṣájíbìkẹ́ sì ní ìyá ni.
Bàbá, ṣé ẹ ti gbàgbé ni lọ́jọ́ kìíní àná tí mò ń ṣàlàyé fún yín pé mo sì níyà, àmọ́ kódà mo sì ní bàbá. Nǹkan kan tí mo rántí gbẹ̀yìn ni pé níjọ́ tí ṣẹlẹ̀ ń ó ṣẹlẹ̀, bóyá èmi sì ń bẹ lára bàbá mi àbí kò sẹ́mi mọ́ nìkan ni n ò lè sọ.
Wòmí, òótọ́ ni ló wí fún wa, àmọ́ ìyá wa, ẹ wò mí, ìyá wa o yóò dáa fún yín, àmọ́ a ti rí yín báyìí, èmi ló wá dé.
Awo, ẹ ṣeun bá a ti bí nínú. Ń bí ọ̀rọ̀ Yorùbá ló ní ẹni Ọlọ́run ò lè mú kèétí ìdá. Ẹni kan tó tọ́lọ́run ò lè múnú tó sì da.
Bẹ́ẹ̀ni.
Àkànmú eégún kàkàkà ni tí ìtajà lẹ́nu o, ń fìlú wa lógbòlògbò ni. Kódà ọkọ mi Ọdẹ́yìndé, Àkànmú lọ́rọ̀ ọkọ mi sọ̀rùn. Ó tún áwọ̀ sùnsùn, ó tún yọ ọmọ mi ń wèrè.
Ẹni tọ́lọ́run ò lè bú kò tí ì dà. Mélòó tàkànmú? Awo, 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 ẹwọ sẹbọ.
Ẹ wò mí ìyá wa, ẹ̀yin òótọ́ lè ń tẹ́ wí. Ẹ wò mí, Ọlọ́run ọba tí ń bẹ lókè, ó ṣẹ̀dá oníkálukú pé kó oníkálukú kó máa bẹ ní agbede méjì ayé òun ọ̀run. Ẹ wò mí, ẹ̀yin ohun tó ṣẹlẹ̀ ni pé ẹ̀yin àsìkò ti tó, ẹ̀yin ẹ wà máa lọlé àbí òye yín, ẹ̀yin ẹ tí lè mú arábìnrin yìí lọ, ẹ̀yin àbí awo.
Ìyá wa, Ajíbìkẹ́ ò tí ì lè lọlé o.
Bẹ́ẹ̀ni.
Yóò sì wà níyì, ó ní kankan tá a fẹ́ ṣe fún. Wo bó bá ti délé kó wí fún bá rẹ̀ pé kó fojú kàn mí, ṣó gbọ́, ó máa mú ìyá wa lọ.
Ó dára wó, ẹ ṣeun o, àwọn aláṣepọ̀ ọba ń ṣe o, ẹ ṣeun, mo dúpẹ́ o.
Yóò dáa fún nílùú Ṣé kò sáwó ń bẹ̀ mọ́ ni?
Àkànmú, ẹni ó perí Àkànmú ní lọ kìí ṣèmi o.
àmọ́ Ẹ wò mí, èmi mo kórìí rẹ̀ nítorí pé pátákó ni igi ìkòkò lámọ̀ awọ́ ní bàtà. Ó wá ní ìta fi lù lálẹ́ fẹ̀, ìhun tá a bá fi lù yẹn ẹ á jẹ́ kó yé yín.
Awo ń ó pẹ́ wí bẹ́ẹ̀, Elédùà ó fún yín ṣe.
Àṣẹ.
Ẹ ṣe, mo rí iná o.
Àṣẹ.
Ìyá mi, Elédùà sí yín o.
ẹ ọkọ mi, Ó dá ọkọ mi Ajíbìkẹ́.
Ìyá mi.
Ajíbìkẹ́, wọlé lọ, wọlé lọ.
wọlé
Ẹ àmọ́ awo, awo wò mí.
Ajíbìkẹ́.
Bàbá.
Àṣàkẹ́ ọmọ mi ti ṣàlàyé gbogbo ọ̀rọ̀ fún mi pátápátá. Èmi náà dẹ̀ mọ̀ pé àwọn Yorùbá ló máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n á ní ọmọ tó bá gbàgbé ilé ó ṣàkóyàkọ́. Èmi ò wá ní pé kó wá máa gbé lọ́dọ̀ mi bí kó má bàa sọ àpò ìyàkọ́. Torí kò sí bí àjọ ṣe lè dòdòdòdò tó. Onílé akúkú lọlé ẹ̀. Àmọ́ wá gbọ́ o. Igbe wọn ò fi oró ìyá oró, wọn ò fi owó ìyá oró. Èyí tó ń pariwo yẹ lèmi ò faramọ́ o. Fìjà fọlọ́run jà. Mo dẹ̀ gbà ládùúgbà pé ogun tọ́lọ́run ti ṣẹ́ nínú ayé ìwà Ajíbìkẹ́ kò tún ní gbérí mọ́ o. Má fòró yaró, ṣé o ti gbọ́ mi? Kò jù báwọn lọ.
Ajíbìkẹ́.
Ọ̀rẹ́ mi.
Mi bí gbogbo nǹkan tí mo bá yín sọ náà ni bá mi tún bá yín sọ. Déédéé mi ìràwọ̀ ẹ fìjà fọlọ́run jà.
Kò ṣe Àṣàkẹ́. Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Tí ò bá ṣe tìfẹ́ tí mo ní sí Àṣàkẹ́, n bá ti gbẹ̀san. Àmọ́ lọ́lá àfẹ́ tí mo ní sí, mo fi jàfẹ́ lédùwà, mo wá gba kádàrá fọlọ́run ọba bàbá.
Ó káre ọmọ dáadáa.
Kó ṣe bó ṣe tọ́ àti bó ti yẹ.
Ó káre ọmọ dáadáa.
Ajíbìkẹ́ ọ̀rẹ́ mi.
Ṣàlẹ̀wá, èmi ló tún fẹ́ gan-an. Wo bó o bẹ́ẹ̀ lè fìjà fẹ́lẹ́dùn àjà, inú mi ò ní dùn sí ọ, inú àwọn òbí mi ò sì yọ sí ọ pẹ̀lú.
Ajíbìkẹ́.
Ọ̀rẹ́ mi, kò sí nǹkan kan, fọkàn rẹ balẹ̀.
Àṣàkẹ́.
Bá mi.
Ibi tí ẹ lẹ́ lọ, tẹ́ ẹ bá ti ń lọ, má gbàgbé ìwọ àti Ajíbìkẹ́, ẹ yà sí ọ̀dọ̀ àwọn bíntín. Ẹ́
Ẹ ṣeun bá.
Ó ti yé ẹ.
Ó ti yé mi.
Ẹ yà sí.
Ẹ ṣeun bá mi.
Ẹ ṣeun o.
Ajíbìkẹ́.
Ọ̀rẹ́ mi, ọkàn rẹ balẹ̀.
Pẹ̀lú gbogbo wàhálà tá a ṣe lórí ọmọ yìí.
Ògúnrìn. Bàbá jẹ́ kí nígbà. Mo mà bá yín lọ́nà. Elédùà mà ní òní tí ìkọrí sọ́nà gbòòrò. Ṣé kó níbi tá a là ń lọ bàbá?
Mo sáré lọ fi nǹkan kan hàn mọ́ mi ní.
Bàbá, yìí ló fi yà mí lẹ́nu pé lọ́ọ̀bì kan bíi ti bò.
Ètí mi rẹ̀ nírìn àjò tó jìn tá a lọ. Wọn sì lè dé láàrin ijọ́ 2.
Bá mi, ṣé ti gbàgbé ni?
Kínú?
Táwọn ọmọ tí bí tẹ̀ sọ pé ẹ fẹ́ ró lágbára àwọn ọmọ òun.
Ọ̀dà, mo rántí náà, mo rántí náà. Iṣẹ́ tí mo rò pé wọ́n gbélé ọ lọ́wọ́ gbẹ̀yìn o, ó ti yọ.
Pé kí n ṣe fún wọn.
Gbogbo bó bá ṣe ṣe pátápátá, wọ́n ṣàlàyé rẹ̀ fún ọ. Ọgbọ́n bá wọn. Ògúndìran, yá lọ.
Awo, ṣé o ti rí i pé gbogbo ètò ti tò? Ẹ̀yin ọmọ awo.
Ó bàbá.
Lẹ́yìn tẹ́ ẹ ti jẹ gbogbo jíjẹ tó yẹ kẹ́ ẹ jẹ, tẹ́ ẹ sì ti mu mímu, pẹ̀lú gbogbo eléyìí tẹ́ ẹ ti wá wẹ̀, ẹ ti dakọ ni o. Ṣé ẹ wá rógun tẹ́ ẹ fẹ́ lọ jà yìí? Èèyàn yìí wẹ̀yìn o. Torí ẹni bá wẹ̀yìn nígbà tó bá ń lọ sójú ogun, bí ìgbà tẹ́rù ń bà ni o. Àbẹ́rù ń bà yín?
Ẹ̀rù kẹ̀, ẹ̀rù òbodò.
Torí bẹ́rù bá ti lè bà yín, irú wọn máa ń bógun lọ ni o. Bẹ́ẹ̀ni, èyí tá a wí fọ́gbọ́ báyìí lọ́gbọ́n ń gbọ́, èyí tá a wí fọ́gbà báyìí lọ́gbà ń gbà. Kó ṣẹ kó ṣẹ báyìí ni tìlákọ̀ṣẹ. Arẹrù má sọ̀ báyìí lòun lòpó ná. Ó yá, ọ̀pàpà padà. Bẹ́ẹ̀ni. Awo, mo sọ fún ọ.
O wí bẹ́ẹ̀, ò ṣe bẹ́ẹ̀.
Oògùn tí ó jẹ́.
Ewé rẹ̀ ló kù kan.
Ewé rẹ̀ ló kù kan. Ẹ̀yin ọmọ awo.
Ó bàbá.
Ẹ̀yin ọmọ awo.
Ó bàbá.
Ẹ̀yin ọmọ awo.
Ó bàbá.
Etí yín mélòó?
Etí méjìlá ni.
Ó dáná, kí lẹ fi ń ṣe?
Ọ̀rọ̀ la fi gbọ́.
Ẹ wo, ṣe rí lẹ́yìn tẹ́ ẹ ti wá dakọ ní ọkùnrin báyìí, èèwọ̀ kan ṣoṣo ló wà nídìí rẹ̀ o. Béèyàn bá ti dakọ ní ọkùnrin tẹ́ ẹ dì í, èèyàn máa ń síraró ni o. Ó ti ń di ọjọ́ 7 lẹ́ fi síraró. Ṣé síraró tí mo wí hùn ṣó yé yín? Ọkùnrin tó wà láàrin yín, láàrin ọjọ́ 7 ò lè súnmọ́bìnrin o. Bẹ́ẹ̀ ìwọ obìnrin, láàrin ọjọ́ 7 ọkùnrin ò lè gun orí rẹ o. Ẹ wò, bẹ́ẹ̀ bá ti wá pa gbogbo àwọn òfin yìí mọ́, takété báyìí lórúkọ ayé, apátájà báyìí lórúkọ tá à ń pè wọ́n yìí, òrìṣà báyìí lórúkọ tá à ń pè wọ́n, ìyá mi òrìṣà màgà, apanimáwá gún olókìkí o. Ẹ wo, ẹ ti dáwọ́, ẹ sì ti dakọ nínú. Ó yá, ìsìnkú ọ̀hún pẹ̀yìndà.
Awore tí wọ́n jẹ fẹ́ yẹ.
Yóò dáa fún ọ.
Ó ṣe òkú iṣẹ́. Ó sì kú ìfọmọnìyàn ṣe.
Yóò dáa fún ọ.
Sóòrè mi tó ń wò yìí, ọmọ òrukàn ni mí lápá kan. Sóòsì wàá rí ìyá mi, aláàbọ̀ ara ni. Ṣàìdédé lolórí burúkú kan mọ̀ dẹ́mi mi légbodò. Ní ìtí ọmọbìnrin yìí sósì sojú rẹ̀. Ìdí gangan wá rẹ̀ tó wá ṣe pé mo ṣe darí ẹ̀ sínú ìlú yìí. Torí mo mọ̀ pé bó bá dé ìlú yìí, lákọ̀ọ́kọ́ yóò rí wòsàn. Yóò sì tún wá lọ gbẹ̀san ikú mi lọ́wọ́ ẹni tó pa mí. Ọ̀sẹ̀ òkúṣẹ́, mo wá fẹ́ kó o bá ń ró lágbára sí i, kó lè ja ìjà náà dojú àmì. Àwo rẹ tí wọ́n ń jẹ fẹ́ yẹ, ó dàjọ́ lọ.
Ó dàjọ́
bọ̀. Awo, awo bíntín, ṣé o ti wá rí ìtumọ̀ ọ̀rọ̀ tí mo ṣàlàyé fún ọ? Ẹ̀yin, arábìnrin, kí lorúkọ rẹ?
Ajíbíkẹ́ ni bàbá.
Ajíbíkẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin, awo, ètò tún kù tá a sì tún ṣe. Ṣé o rí gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ yìí? Ọ̀rọ̀ tó nítumọ̀ ni o. Ẹ̀yin ọmọ awo.
Ó bàbá.
Ẹ wá dìde báyìí.
Ẹ rọra ìyá wa o, ẹ máa rọra ń bẹ̀ wọ́n.
Ọ̀nà àlùbáríkà. Ọ jèrè. Èmi wà Àjàlá. Sórí gbogbo àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Ẹni máa jẹ jíjẹ ti jẹ. Ẹni máa mu mímu ti mú. Bẹ́ẹ̀ ẹni máa wẹ̀ ti wẹ̀. Sọ wá rí ìkànnì kan ṣoṣo tó kù fún ọ tí bàbá rán mi sí ọ ni pé èèwọ̀ kan ṣoṣo tó ba ọ̀rọ̀ tiẹ̀ jẹ́ ni pé o ò gbọ́dọ̀ sún mọ́bìnrin fọ́jọ́ 7. Ọba tán.
Àyà wa, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ mí tẹ́lẹ̀, Mi ò nífẹ̀ẹ́ obìnrin. Látìgbà tèmi àti yín dẹ̀ ti dojú bọ́ tá a ti gbàgbára ni mo ti yẹra pátápátá fóbìnrin. Ẹ wo ìyá wa, mo fi ń dá yín lójú wípé gbígbìn yín bá ti ń fà báyìí, ìkarahun tèmi ó sì mọ́ tẹ̀lé.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí, Àjàlá. Tó wá rí ogun yìí, àjàlájà ṣẹ́gun náà. Bó bá wá débẹ̀, ó yẹ mú un ṣáájú ogun ọ̀hún, ìwà kẹ́yìn yín. Ẹ lálùbáríkà.
Àṣẹ.
Ẹ jèrè.
Ẹ wo ìyá wa, ẹ sì gbélé gbọ́.
Ọ̀dà ọkọ mi, ẹ ṣeun, ẹ jẹ́ àmọ́ lọ.
Ìyá Jíbìkẹ́, mo kí ọ kú oríire, oríire rẹ ọmọjú yọ kalẹ̀. Okú ọ̀rọ̀ ọmọ, okú ogun àjàyè. Níjọ́ kìíní àná, nígbà tó ń bara jẹ́ lórí ọ̀rọ̀ Ajíbíkẹ́ yìí, mo ní o ṣe sùúrù, mo ní kó o fọkàn balẹ̀, mo lójú tó rí ibi tí ọba ti fọ́, mo ní re ló dúró dè sórí pé rí ọ̀hún ti wá dé báyìí.
Ó dé ìyá wa.
Ìyá Jíbìkẹ́, mo kí ọ kú oríire o.
Ẹ ṣeun ìyá wa. Lóòótọ́ lẹ wí bẹ́ẹ̀, àmọ́ ńgbà náà ìyá wa, ẹ̀yin náà mọ bí ọ̀rọ̀ abiyamọ ti rí lára ọ̀rọ̀ wọn wọ̀ ń létí. Àmọ́ mo tún á padà wá rò pé ọ̀rọ̀ tí ìyá wa sọ yìí, bí mo bá fẹ́ bọkàn jẹ́, mo tún máa ń ro ọ̀rọ̀ wọn pé kí ni, àmọ́ Ọlọ́run wá padà ṣe kí ni, Ọlọ́run jẹ́rìí rẹ̀. Ẹ ṣeun ìyá wa. Ẹ bá ń dúpẹ́ tọ́lọ́run bá ń darí Ajíbíkẹ́ mi wálé láyọ̀ àtàlàáfíà. Mo dúpẹ́ lọ́wọ́ yín ìyá wa.
Ó tún wá darí dé ọ̀hún, kò darí dé jálajàla, kò darí dérédérédé, ó dé béèyàn ṣe é dé ni oríire rẹ̀ ọ̀kàlẹ̀.
Ẹ ṣeun ìyá wa, àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Wo mo bọ́ yọ̀.
Àṣẹ o. Ìyá wa, ó mọ̀ tún kù mọ̀ níbọn ń rò. Tó tó ṣe bí òwe ìyá mi.
Ó rí mi pa.
Ń bí ń ṣe Lajíbíkẹ́ bá dé. Lajíbíkẹ́ bá lóun òun o, òun wá dé báyìí o, ó lóun ọgbẹ̀sán lára Àkànmú o. Mo ní hẹ́n. Ìyá wa ń bẹ́yìn náà mọ irú èèyàn tákànmú jẹ́ nù ìlú tí ó sì sẹ̀yìn yín ìyá wa. Ojú ọmọ yìí náà ni ọmọ Ajíbíkẹ́ yìí ló ṣe tẹ́ pé Àkànmú yìí náà lọ pa bàbá rẹ̀ o. Lọ́nà bàbá rẹ̀ sọ́run tọ́rọ́ kọ́ mi sọ́run ọ̀sán gangan o, kọ́lọ́run ṣàánú mi kọ́ bá ń dẹlẹ̀ fún. Ìyá wa, ẹ dákun ẹ gbà mí.
Ajíbíkẹ́, Ọ̀rọ̀ ìyá rẹ̀ wíhun ṣé bó ti rí ni.
Ìyá wa. Ìyá wa, sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo ti jẹ jíjẹ, mo ti mu mímu, kódà mo sì ti wẹ̀ wíwẹ̀, pàápàá mo ti dà pátápáàrà tẹ́nìkan kan ò lè rídìí rẹ̀.
Jíbìkẹ́ dákun.
Ìyá mi, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀, ẹ fọkàn yín balẹ̀.
Ọ̀kàrẹ̀ láì, ọmọ akọni ọ́, ọ̀ọ́ni ṣìṣe, ọ̀ọ́ni sílẹ̀ tẹ̀, ọ̀ọ́ni bọ́wọ́, ọ̀ọ́ni rárìnù, àjàṣẹ́gun àjàṣẹ́tẹ̀ lọ́jà, yóò rí bẹ́ẹ̀ yọ̀ṣẹ̀ bẹ́ẹ̀.
Àṣẹ ìyá wa. Àṣẹ. Àṣẹ ìyá wa. Àṣẹ, àṣẹ. Àṣẹ ìyá wa.
Ìyá Jíbìkẹ́, bọ́mọ ìbá lòun fẹ́ lọ, fílẹ̀ jẹ́ ọ lọ. Bẹ́ẹ̀ ni, ọ̀ rí wípé Ajíbíkẹ́ tó kú òǹlé, òun kọ́ ló padà jókòó yìí. Wo ìyá Ajíbíkẹ́, sógbó tọrọ
Gbọ́ ìyá wa.
Pátápátá là á fọ́jú, kùngbọ̀kùnbọ̀ là á dẹ́tẹ̀, ojú àfọ́ ọ̀fọ́ tó ìjà ní í dálẹ̀. Ẹnìkan náà ni ó yọ alóko gbogbo wàhálà yìí. Sóòsì wàá fẹ́ gbọ́, n ò lè wá kú kan ò ní joyè ilé bàbá ẹ̀ láéláé o.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Bó bá ti lóun ọ lọ, jí ọ lọ ká fàdúrà sí i. Ṣé ká wá ní ọmọ ṣe ni? Jí ó ṣe é, kò sì ní kábàámọ̀. Yóò jàjà ṣẹ́gun, yóò jàjà ṣẹ̀tẹ̀ ni. Àwọn onílé ọba ṣe, àwọn òòṣà mẹ́rẹ̀ẹ̀rìndínlógún tó tẹnu ìlú ìdánwò dúró tì í. Torá wuyárè kò ní wí ti ẹ̀kọ́ mọ̀ṣẹ́, èyí tí mo wí àṣẹ ti gùn, yóò jàjà ṣẹ́gun, yóò jàjà ṣẹ̀tẹ̀.
Àṣẹ ìyá wa. Àṣẹ.
Ó ti ẹ̀dá bàbá ẹ̀dá wọ́n máa rán mi sí yín. Mi ti ẹ̀mẹ́rin náà, ṣùgbọ́n sàrán mi sí yín.
Mo rán ọ sí mi o sì mẹ́ńtọ́ rán ọ sí mi.
Mi ò mọ̀ wọ́n bàbá.
Ẹ kí ni nǹkan tí
Wọ́n ní kí n mú kinní ìfún yín ní ìsìnmọ̀ wọn rí.
Sóńsóre tí ń dájọ́ ọjọ́. Ogun rèé, ogun rèé. Èmi Àkànmú Ògún àgbẹ̀yẹ ọ̀gá ẹ̀ máa yọ̀rọ̀. Béèyàn bá pọnmọ wọ́dọ̀ tí ọ̀bá fújà èṣù lẹ abọ́bìnrin.
Mi tó ṣe wípé bẹ́ẹ̀ bá wọlé mi lọ́sàn-án ogun ni, bẹ́ẹ̀ bá débẹ̀ lóru ogun ni. Mo ti jagun alára rí tí mo mú kẹ́tẹ́ bọ̀, mo jagun ajérò rí, mo má fìrà bọ̀, àfìrà mo mú bọ̀ bẹ́ẹ̀ èmi. Obìnrin tó mú kinní náà wá kò yẹ kó lọ bẹ́ẹ̀, torí ó lè ti gbàrìbá lọ́wọ́ wọn kó tó di pé ó mú wa. Kò ní bọ́ sọ́jọ́ ọlọ́jọ́ bí bẹ́ẹ̀ bó ti ń lọ́hùn, bàbá ní kò ní délé, kò ní délé náà, torí pé ṣẹ́kí ńlẹ́jọ yányàn ń ó bùjọ láti bí náà ni. Àmọ́ ó sún ọjọ́ ìyá rẹ̀, ó sún sọ́la. Àmọ́ mi ò Àkànmú Ògún ọmọ aláwòrí jíyọ.
Ibẹ̀ yẹn lè dó sí. Àtẹ̀wé lè wọ́n gbọ́ yìí. Ẹ má tètè gbéra, ibẹ̀ ni kẹ́ dó sí. Èmi kú sí látẹ̀mí.
Ayídà ẹ nítorí rẹ àwọn dà olórí burúkú yìí.
Ibo làwọn ọmọ ogun tó kù wà? Sọ̀rọ̀ sọ̀rọ̀ lẹ́nu. Mo bí oníkálukú wọn ti wà yẹ̀wò báyìí, wọ́n pè wù lọ́lọ́ báyìí. Tẹ́ẹ̀tì mọ́ lọ.
Àníta làwọn tí wọ́n dúró ìta ni wọ́n náà.
Káyẹ bàbá la bàbá rẹ. Wọ́n mi ẹni tó bá pogun ó di dandan kó rógun. Ẹni bá pin ọ̀tẹ̀ ó di dandan kó rí ọ̀tẹ̀. Òun ló bí òní o.
Àbí wọ́n lọ fi àròkòrò obìnrin rádaràda bí ọbẹ̀ ọlọ́kà kan báyìí tọkọ̀ wọlé wá tó mú àròkò wọlé wá, ọ̀lẹ ni ọ. Torí wọ́n ló yẹ kó o má ròkò wá, ọwọ́ lọ rẹ̀ wọ́bìnrin ọ̀dẹ̀ tọ́kọ̀ tí ọ̀rọ̀ gbọ́.
Gbẹ́nu rẹ sọ̀hún, ìyá tàwa lóbìnrin ọ̀dẹ̀ lẹ́nu rẹ. Gbẹ́nu rẹ sọ̀hún.
Ẹnu tọ̀dọ̀ tèmi.
Kékeré labẹ́rẹ́ mi kéré, kò ń ṣe mí nífẹ̀ẹ́ díye yàrá ìjà gbogbo yín.
Bẹ́ẹ̀ni. Ọ̀rọ̀ gbá lẹ́nu rẹ.
Ẹjọ́ wí, ẹjọ́ wí. Ẹ mọ̀ táwọn eléyìí olórí ibú àtàtà ni wọn. Bàbá wa jẹ́ kí wọ́n sórí ibú, inú wọn ò ní dùn. Ìwọ yìí àbí torí iṣan tó kójọ yìí ìní jẹ́ kí ọkàn rẹ ó balẹ̀. Ó lè jẹ́ jùgbà tí kan lọ sá.
Tánu.
Kò tiẹ̀ lè jẹ́ tó bẹ́ẹ̀.
Tánu.
Ìwọ.
Lẹ́mi dáná ogun yá mi. Sọ lè dáná ogun yá mi ni.
Kódà tí mo ṣe ọ̀sẹ̀ ti bí nínú. Àṣẹmọ́lúdà. Bàbá. Ó rí i pé mo kó èròjà kan jọ láti bí ọjọ́ mẹ́ta. Oníṣẹ́ kan tí mo fẹ́ ṣe tó ṣe pé odindi ẹni mẹ́rin ní ń bẹnu sẹ́wọ̀n. Èmi ò wà lọ lé nísìn, mo lọ rè kó èròjà wá, mo sì tún mú àwọn àkàràbà kan dání. Àmọ́gbà tí wọ́n bá dé, àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọ́n gbọ́dọ̀ ti dọ̀bẹ̀ lẹ̀. Orí ẹni tó ti bẹ̀rẹ̀ rẹ o, torí bó ti ń rẹ́rìn bẹ́ẹ̀ ni ọkọ̀ ìjálẹ̀ òun yóò ti dọ́rùn méje kó tó mọ̀ pé òun ti kú. Ẹ mójútó wọn. Àyíká gidigidi mi ti gbé ti jẹ́ gbẹ́gbẹ́ náà.
Wọ́n ní ikú kọ́. Kò ní yọ̀ sí ìwọ àṣírí rẹ kú. Erin ní bí èmi lọ́mọ òkú lágbẹ̀dẹ. Alákòóbára kò gbọ́dọ̀ fi tiẹ̀ lóye.
Mo pè é lówè, ó sì fẹ́ láronú mọ́ ń lọ́wọ́. Èmi kúrakúta yín tó lóhùn ó palẹ̀, ilẹ̀ ilẹ̀ ni ó pa kúrakúta. Èmi bọ́ bá kọ̀ lógì mo fọ̀ ní kọ̀rọ̀. Ògùn bẹ ní mo tún wọlé mo mú nǹkan mi, bí n bá mú nǹkan mi tán mo jáde sí wọn. Gbogbo àwọn tí wọ́n dúró lọ tí wọ́n ń ṣe bí alágbára, ẹ̀ẹ́dọ̀bẹ̀ ẹlẹ̀. Tẹ́ ẹ bá dọ̀bẹ̀ ẹlẹ̀ tán, mo mọ ibi tá a ti yanjú yín.
Akọmu, àwàkáyìí di tirẹ̀, wọ́n ní hàn. Láróláró rẹ ti ń láró ti pẹ́. Ọjọ́ kan ni ó là mọ́. Kó o wá wòkè, kó o wọlé, èyí lọ́ọ́ ráyé mọ́.
Kì í ṣe wọ́n ni Ajíbíkẹ́.
Èmi náà ni. Ẹyẹ méjì kì í jẹ́ṣà, èmi ni.
Balẹ̀lẹ̀ bá ní ẹjí kórópọ̀ amójúkúrò ilẹ̀.
Èèwọ̀ àgbá ńlá lórúkọ tí wọ́n payé. Ọ̀nà wọ̀rọ̀kọ̀ máa tẹ̀ lórúkọ tí wọ́n pè wọ́n èso ọ̀dàrà. Ògbó gidiga lórúkọ tí wọ́n pè wọ́n àrántí òun àṣàṣì. Ẹ̀fúfú dé ọmọ alágógó jẹ́, èdìdì rẹ̀ ọmọ olédìí ìbàrà.
Àti ìwọ ló fi àròkò ló fi ránṣẹ́. Ìwọ ló ní kí àwọn tí wọ́n déhùn kí wọ́n máa wá fún mi níyọnu.
Èmi ni.
Ìwọ ni.
Bẹ́ẹ̀ ni.
Àjíbíkẹ́. Níwọ̀n tó ṣe pé ìrìn àjò tí mo rán tó yẹ kó rọra gbabẹ̀ kọ́ ọmọ lọ, ọtún wá wá bí ọ̀fẹ́ kú jẹ́jẹ́ bí bàbá rẹ ti kú.
Kò síkú kan tí ó pẹ̀ta.
Lẹ́ni wọ́n ṣí àpàtà hàn, wọ́n fi aṣọ kú, wọ́n fi bù ọ́ la. Èmi awo lọ́jọ́ awo lólùpẹ̀nà, èmi gẹ́gẹ́ ní fáwọn olókun àbígá wọlé sí omi ọ̀rọ̀ mọ̀dìmọ̀dì jẹ́ nǹkan rìbìtì jẹ́nu pẹ̀. Tó o bá jẹ́ kí inú bí mi, máa sáàgùn ooo, máa jáàgùn.
Jáàgùn kò sáàgùn.
Máa dọ́ọ̀gùn wò.
Jáàgùn wò fi sọ ọwọ́ rẹ kí n rí.
Àgbààgbà hàn hàn ní mẹ́fọ́ ọlọ́yẹ ọgbogbo kọ̀ọ̀kan mọ̀ rẹ̀ rẹ̀ barisa dífá fún bàbá mi Ọ̀rúnmìlà, bàbá mi fẹ́ràn rẹ̀ dágbà bá ó yà ilẹ̀ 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 ní kété dúró kó kú dànù.
Ẹ̀wọ̀ ẹ̀gbọ́n rẹ̀ ọdọ́ pèsè ọdọ́, ẹnìkan kì í parí ọdọ́ pèsè ọlọ. Èèwọ̀ òrìṣà, ọmọdé òní bínú títí kó roko ìyá àgbọ̀. Àdìbá fún àgbàrá méjì, ẹ̀rọ kọ́lé tẹ̀ sí kànga ẹlẹ́yẹ. Wọ́n ní wọ́n fẹ́ pagún, ẹnìkan kì í jẹ́gún, ẹnìkan kì í pagún, ẹnìkan kì í fi gbó bọ́rí. Òjò tọ́lẹ́ pípa jẹ́sù ẹ̀, lọ́jọ́ sì wò sí wo, òjò náà lẹ́sùn rí mi mú. Ìwọ sáwọ̀ mọ̀ pé láàánú ló bí Poróyè, Poróyè ló bí ọlọ́mọ, ọlọ́mọ ló bí àtẹ̀pẹ̀, àtẹ̀pẹ̀ ló bí ilẹ̀, ilẹ̀ ló bí àjọmísọ́ra. Ìwọ ti di àjọmísọ́ra lónìí. Ilẹ̀ mú.
Àbí kò ní dá fún àjọmísọ́ra mi?
Níwọ̀.
Àtẹ̀ntì ń pè bẹ́ẹ̀, àbí lórí ibú ni ọ, ọ̀lẹ́ ẹlọgbà mi lábàrá kí lọ́wọ́ tẹ̀mí ni, àbí lórí ibú ni ọ ni. Wọ́n ti ọ lọ́fọ̀. Wọ́n ti ọ lọ́fọ̀.
Èmi nu wo.
Olúgbòjì àjànàlúfẹ̀, ọkùnrin rẹ̀ ti wọ́ bí omi, ọkùnrin àjàntẹ̀rẹ̀ ti wọ́ tó nífà lẹ́yìn bẹ́ẹ̀ ló ní bá
Ọ̀tọ̀ làákìrí gbogbo lójú awẹ́ ẹ̀ làlẹ̀kẹ̀ lójú àgbọ̀kùn bọ̀ òjò tákèrè jù bàbá fẹ́mi kọlẹ̀ báyìí ní kọlẹ̀ pa ó yẹ tán ilẹ̀.
Àìpá kìkì níbi tí bẹ́ẹ̀ ti jẹ́ wẹ́gún náà.
Ilẹ̀.
Ẹnì kan kájẹ kékeré lọ́rùn ọ̀bẹ ká olórí bàbá ọmọ lẹ́yìn ọ̀bẹ sà. Yẹ́ẹ̀.
Ilẹ̀.
Yẹ́ẹ̀. Yẹ́ẹ̀.
Fún àtẹ̀dì ẹnu mọ bá rẹ sọ̀hún. Panumọ́ ẹ̀bùn kì í jẹ́ ká mọ wíjọ́, panumọ́ àbàfẹ́ kì í jẹ́ ká má fi fohùn àbátálágẹ mọ́ bá dá lókè sókè gbà. Ilẹ̀. Èrò àpọ́bí wọlé. Ọjọ́ gbìyànjú títí tí kò rérè yóò jẹ. Kò ní da fún yóò, kò ní da fódó.
Ilẹ̀.
Gbìyànjú títí tí kò rérè ọbẹ̀.
Ilẹ̀ mú.
Yẹ́.
Ilẹ̀ mú.
Yẹ́.
Ilẹ̀ mú.
Ilẹ̀ o.
Ilẹ̀.
Ilẹ̀ o. Ilẹ̀ mọ́ gbàbọ̀dì fún mi. Yẹ́. Yẹ́, wọ́n nà mí.
Wọ́n máa nà ọ́ pa.
Àwọn kan nà mí.
Wọ́n nà ọ́ pa. Wọ́n jẹ́ fún fẹ̀dọ̀ rẹ.
Wọ́n nà mí.
Yẹ́. Ikú ni ó pa ọ́.
Yẹ́. Yẹ́. Àṣẹ àṣẹbádùn àṣẹbádùn ìwọ́dà.
Bàbá mi mò ń jẹ́ ewé ti sùkúrọ̀.
Ibi tó wà ń lẹ̀ náà.
Ẹjọ́ púpọ̀
Àṣẹ àṣẹ àṣẹ.
Káyé káyé yẹn láyé rẹ lọ́rùn. Káyé bàbá ńlá bàbá yìí lọ́rùn. Ẹ̀yin ẹ̀ṣọ́ ojú òní tì yín. Ẹ̀yin nígbà tó lórí ibú ọ̀gá wọn lọ. Ó láwọn mélòó ni kò jẹlẹ̀. Mélòó wá ni wọ́n?
Mẹ́rin náà ni.
Wọ́n ìmọ̀ kankan.
Ẹ bàbá bàbá, ẹ jẹ́ ká padà ògún ògún ní fi ṣe. Ògún ní fi ṣe. Akọ akọ ògún ní fi ṣe. Ògún ní fi ṣe.
Láró láró, kó máa sára láró. Yọ̀ọ̀yàn nàyàn, kó máa ṣọ́ra lènìyàn. Ẹ wá wò ó, gbogbo alágbára ayé, ẹ máa ṣe mẹ̀dọ̀, ẹ máa sinmi. Nítorí pé kí ni ẹni tí Ọlọ́run ò dá nìkan ni kò lè rí. Ṣẹ wá ráyé báyìí, ṣẹ ráyé, ó ba ayé jẹ́, ó bọ̀nà jẹ́, ó pa kúkúrú, ó ń pa gúngùn, ó ń pa dídàgbà. Ẹ á wà lọ pé gbogbo àwọn aráàlú pátá wọ́n wá wọ̀ bàjẹ́ jẹ́ o, wọ́n wá wọ̀ ẹ̀sìn rẹ ní gbàgede.
Àwọn ọmọ ọ̀sìn lọ́mọ tí mo sin ẹ́, wọ́n mọ̀ pé àsìkò dúró dẹni kankan. Olówó ayé, ọlọ́lá ayé, alágbára ayé, gbogbo mo lè gòkè mo lè sọ ayé. Ẹdún náà, mo fẹ́ béèrè béèrè kan lọ́wọ́ yín. Ṣé owó ló kọ́ délé ayé ni àbáyé ló kọ́ délé ayé? Tẹ́ ẹ fi wá lówó tán, agbàgbé àṣẹ̀dá tó dá wa. Ṣé ẹ rí báyìí o? Ṣé ẹ ti rí ní tẹ́ ẹ sọlé ayé dà? Bọ́ ọ bá láyà kó o ṣèkà, bọ́ ọ rántí ikú gáà kó o ṣòótọ́, rọ́kúrọ́kú ó kú sójú eérú, sìkàsìkà èèyàn kú ọ̀nà ṣẹ̀ṣáàrò, olóòótọ́ nìkan ló kú sínú pósí idẹ. Ṣé ẹ ti rí ilé ayé bí? Ẹ̀yin alágbára ayé tẹ́.
Tẹ́ ẹ rò pé ẹ̀ ní kú, ta la fẹ́ fi tiyín jọ? Mo lóògùn, mo lè sòkè dilẹ̀, ta ló fẹ́ fi tiẹ̀ jọ? Abilé ayé ikọ́, ó ti gbàgbé pé ẹni tẹ́lẹ́dùmarè ò lè mú, kò tí ì ṣẹ̀dá rẹ̀, kò sì ní í ṣe láéláé. Sọ ti wá rí i pé bíntín ni kú alágbára.